Má gbé bàbá kúrò bẹ̀, but the case is not in Abuja now. But tí wọ́n bá okay, like last Tuesday ní DNA yẹn, tí wọ́n kọ́ padà wá sẹ́kọ̀ọ́ láti wá attend court DNA sitting yẹn, ó máa wà náà. Ṣé Àbújá ló máa jókòó sí táwọn máa ṣe DNA sitting l'Ékòó ni? He has to go back. Lagos ní kinní wà ní case wà. Tó bá wọn ṣe máa wà l'Àbújá pé wá bàbá wà ní yọjú sẹ́kọ̀ọ́ lọ máa lọ sí court lọ sí gbogbo ẹ̀. So kò túbọ̀ ṣe ní wá sẹ́kọ̀ọ́. Ṣé wọ́n ti gbé case lọ Àbújá ní wọ́n gbé lọ? So báwo ni wọ́n ṣe máa dúró sí Àbújá like the last week Thursday? Báwo ni wọ́n ṣe máa dúró sí Àbújá tí wọ́n ní lè lọ sí DNA sitting yẹn? Àwọn míì ti
Good morning, everybody. Good morning, good morning. Please thumbs up the video.
Judge ló máa reason dáadáa, ló máa dá ẹjọ́.
Thumbs up, thumbs up, thumbs up.
Wọn ò bí dáńgbà yìí kó máa lóun ò ṣe. But ó sì ní right láti máa sọ fún pé òun ò fẹ́ ṣe. Ó ní right ara ẹ̀. But court yẹn pẹ̀lú gbogbo scenario tó wà nílẹ̀, wọ́n ní wọ́n jà sí paternity yẹn. So gbogbo kí ni ẹ̀ máa rò pọ̀. So judge ẹ̀ máa give verdict pé kó lọ ṣe due to the homicide. Simple. Bọ̀ pé ká máa ní kò yẹ kó sọ bẹ́ẹ̀, ó ní lè sọ bẹ́ẹ̀, tó bá wù ló lè fẹ́ ara ẹ̀ sọ court. But judge máa dájọ́.
My sister, why is she dragging the case like?
Ẹ sọ pé kò fẹ́ ṣe ẹjọ́ bẹ́yìn gan ṣe ń sọ̀rọ̀ ẹ̀fọ́ ni. So láti bẹ̀rẹ̀ yín o mọ̀ pé dábàá gba court order pé ìmọ̀ objective sí, mo máa object pé òun ò ṣe. Ṣé ní gbogbo the next tactics tó ń wá nìyẹn, ó kàn fún court order dá bàbá láàmú ni. Ṣé ó sọ fún yín pé tó bá ti gba court order wá òun fẹ́ lọ ṣe ni?
Àǹtí,
So èmi ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé ó yìí máa sọ pé òun ò ṣe. Ìyẹn ò jọ mí lójú.
Ṣẹ́rí life yìí, level by level ni. Ibi tí mo mọ̀ dé, ó yàtọ̀, ẹ̀yin tún lè mọ̀ ju èmi lọ. The prince tún lè mọ̀ ju ẹ̀yin lọ. Bí life ṣe rí nìyẹn.
Thank you.
Ṣé understand sí?
Thank you for your
Gbogbo nǹkan ń fà yìí tí Fálànà lè gbégi lé, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà lè dóde Fálànà, wọ́n lè jọ tákù ara wọn. Bẹ́ẹ̀ ni kò ṣe díẹ̀ ní ẹ gbàgbé, alágbára mọ́ọ̀chì ni, agbára tí ò sí yẹn ni òye bàbá lè fò dáadáa. Tó bá ní lọ́ọ̀yà tó solid, tó bá request fún lọ́ọ̀yà lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò ní ṣe kí ni àwọn tó jùlọ ẹ̀ lọ wà ó kèsàn ṣe kò ní ṣe kí ni.
Ìṣe lọ́yà ló máa give verdict now. Ṣebí judge ló even
Their house is even messed up. They are here with me, so we are just managing the house for now till the landlord fix their apartment for them. You understand? Thank you, everyone. Thank you for your concern. Thank you for asking after the whole situation. So we thank God yesterday, and the lady even have a newborn baby, a month old. The shocking part was the baby completed 1 month yesterday. That was the shocking part. So we thank God for everything. God bless you all.
Everybody knows that. But with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó máa ń fẹnu sí, gọ́ọ̀mẹ̀ntì ò ní lè hide. Ṣé nítorí kó fẹnu sí náà fi lọ wọ̀ wá wọn ò ní any option ju kọ́ lọ ṣe autopsy yẹn, wọ́n dẹ̀ ti lọ ṣe gèǹjẹ wá. So wọn ò tún ní option ju pé kó tún grant sí private autopsy. Bó ṣe máa work nìyẹn. Ṣé ní gbogbo kí ní ìgbà sùúrù? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa expose wọn, ibi tó bá hide, ó máa tú wọn láṣìírí, ojú á tì wọ́n, wọ́n á ṣe the right thing, máa ṣe nìyẹn. Irú last week yẹn lóòótọ́ lọ́ọ̀yà dìde, ó ní Wùmí sọ pé òun ò ṣe. Bàbá náà ní court, bàbá insist pé òun fẹ́. Ṣé tí bọ́lá yẹn ṣe lọ ni bàbá sì sọ pé òun fẹ́ nu court yẹn, but Wùmí sọ pé rárá. So lọ́ọ̀yà wọ́n tún fẹ́ ẹjọ́ yẹn síwájú. Ṣé wọ́n máa gbọ́ lẹ́nu àwọn méjèèjì ìgbà tó bá ti wá conclude, lọ́ọ̀yà dẹ̀ give verdict tó bá ti wò ó pé okay, báyìí ló ṣe rí. Àtúbàdẹ̀ ní kó lọ ṣiṣẹ́ tí wọ́n lọ́fẹ́ ṣe sí. Á submit ọmọ náà, ṣe báwo ló máa provide ibi tí wọ́n ti máa ṣe. Bàbá dẹ̀ tún ní tiẹ̀ tó bá máa ṣe lọ́nà mẹ́ta mẹ́rin. They will compare the result. Simple. Kì í ṣe pé ọ̀nà kan tí gọ́ọ̀mẹ̀ntì máa mú àgbọ̀n náà ti ṣe. Bàbá should be able to give one bí hospital kan or two or méjì. Wùmí náà mú tiẹ̀ sílẹ̀. Everybody máa ṣe ni. Ẹ dẹ̀ wá mú result wá. So tó bá ṣe gan gbogbo eléyìí tó ń pariwo private yẹn, mi wá mọ̀ o, because they will read the result in court. Bí wọ́n wá lé gbogbo èèyàn síta ńgbà yẹn, let's wait and see. Tí wọ́n bá gba result, court ló máa sọ result síta. Ẹ jẹ́ ká wá wo bọ́n ṣe fẹ́ ṣe private tán pariwo ẹ̀ kán ṣe ní mi ìwà ọmọ ṣe fẹ́ ṣe yẹn. Bí wọ́n máa tilẹ̀kùn court yẹn pé bàbá òun àti lọ́ọ̀yà nìkan ló máa wà mẹ́rin nìkan ṣá o. Wọ́n máa read the out in court now pé okay, paternity ọmọ lélẹ̀ ẹ̀ tó belong sí, simple, either positive or negative. Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ díẹ̀ ni ẹ ṣáà máa wọ́n máa ṣe ẹ̀rìn, wọ́n lè give judgement, simple. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. The only thing ni pé ká ṣáà prove case wọn dáadáa, that's it. Kíní gan with even though èmi tí mi ń ṣe lọ́ọ̀yà sí, mo mọ̀ pé tó bá sọ pé ok, lọ́jọ́ tí wọ́n ń jà yẹn, Wọ́n jà nítorí paternity ọmọ yẹn ni. Mi rò pé ní judge kan lè máa sọ pé kán má ṣe é nígbà tó yẹ kó olóògbé fúnra ẹ̀ jà, ó sọ pé ọmọ àlè lèèyàn, ọmọ tó pè lọ́mọ ẹ̀, ó sọ pé ọmọ àlè ni. On that basis lásán, ó yẹ kán ṣe é. Kò yẹ ní bẹ́yẹn, ó yẹ kán ṣe é. Kò báwo lè yá ṣe lanu ẹ̀ táwọn pọ̀ máa lè lọ́mọ tó ń bí. Definitely ó ń doubt ẹ̀, kò ọkàn ẹ̀ ò mọ́ sí ọmọ yẹn. So to clear the doubt, wọ́n á ṣe é. So pé èmi sọ pé paternity wọ́n máa ṣe, torí mi mọ bí tí mo fẹ́ gbégbà pẹ̀lú case tó wà lẹ̀. For the fact pé ẹ ti jà lórí ẹ̀, tí a witness sọ pé ẹ jà lórí kinní yẹn, so mo lọ fẹ́ hide ẹ̀ sí. Èmi ò tí ì rí tó máa yẹ sí o. That's my own.
Àǹtí, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Àǹtí, ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀ pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá gbọ́ nǹkan, kò ní sọ jáde? Ẹ gbọ́ nǹkan tó sọ láti ẹ̀.
Mo mọ̀.
Ó ní it's like pé wọ́n fẹ́ fi ilé ṣe é. Tí ó bá yẹ pé àwọn èèyàn tó voice out pé ẹ má fi ilé ṣe o, ẹ má fi ilé ṣe o, tó bẹ̀rẹ̀ sí ń pariwo, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáde náà, ó ní ó rẹ̀ pé wọ́n fẹ́ fi ilé ṣe ọ̀rọ̀ kíní ẹ̀, pé ó dẹ̀ da kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So tí bàbá bá fẹ́
ẹ̀dọ̀ mi rò pé bàbá lè ṣe, mi rò pé bàbá gbà.
Tọ́, bàbá bá fẹ́ jẹ́ Sàámú, kí bàbá jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ wípé òun ò gbà.
Mi rò pé bàbá gbà because kẹ́mọ application yìí ṣá. Bàbá ọmọ
Ó jẹ́ kó bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé òun ò gbà. Nǹkan tó ń tẹ̀lé.
àbí ìṣọmọ ọmọ òun tó fẹ́ gbọ́ máa lè sílé ni kò easy.
Ẹ o, it is not about baba.
Bàbá yọ pé ò mọ́ sí ọmọ yẹn.
Ẹni sùúrù, it is not about baba, it is about the people around baba. Kì í ṣe bàbá gbẹ ṣé ní bàbá fẹ́ justice, bàbá fẹ́ kó òótọ́ jáde, ó fẹ́ kó sọ, ó fẹ́ kí òótọ́ kó clear nínú ọ̀rọ̀ yìí. Bàbá fẹ́, but what about the people around? What about the people around baba? What about the family around baba, including the wife and the other children? I understand. So
Ẹbí àwọn yẹn, ẹjọ́ tí àwọn yẹn máa ní ṣètò bàbá ni, they are just siblings. Ṣé àdúrà ló máa sọ pé kán má ṣe ni? Kò ní ṣètò bàbá. Blessing ò ní ṣètò bàbá. Customary marriage náà ṣe, bàbá ni olórí ẹbí. Kò síbi tó fẹ́ gbé lọ́pa. Gbogbo ogún wèrè tí yẹn sì ń jà sí, bàbá ló máa pín. Ṣé legal kí lóun ló fẹ́ gbé wá? Kò ń ṣe legal wife náà. Olórí ẹbí ló máa pín ní ìdí bó ṣe jẹ́. Tí Mohbad bá tún níyàwó míì tẹ́kọ̀ ti bímọ síbi míì, olórí òjòrí náà máa pín. Wọ́n á pín fún ọmọ tọ̀, wọ́n á pín fún. So bàbá máa pín ní gbogbo wàhálà tó ń ṣe, ó kàn ṣe, ó kàn sáré, ó máa sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ bó ṣe wà yẹn sí.
Àǹtí, ṣé ẹ mọ̀ wípé Wùmí gan ara ń fún Wùmí pé Mohbad lọ́mọ mi kan?
Ẹ kára máa fún yẹn náà ló dáa. Tó bá ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé kò dáa ni?
Èmi ò
Bọ̀bọ́ yẹn lọ́mọ, ó lọ́mọ, ó lọ́mọ.
Ẹni sùúrù.
Mohbad ní ọmọ.
Èmi ò mọ, but spirit mi sọ fún pé ó láti kí Mohbad lọ́mọ bí kan.
Glory be to God, tó bá ti jọ́mọ Mohbad dáadáa.
My spirit was, mi ò mọ, I'm not sure, ẹ má gbé káàkiri pé mo sọ pé ẹ ìkú sọ pé kò ní lọ́mọ bí kan. Mi ò mọ.
Kò sí ètò máa gbé. Àwọn tó bá ti record ní.
Bẹ́ẹ̀ mi ṣe ń fi Bẹ́ẹ̀ mi ṣe ń fi, ó dà pé bẹ́ẹ̀ mi ṣe ń fi ni o. Ó dà pé Mohbad lọ́mọ síbi kankan gbé pamọ́ tó ń jẹ́ káwọn èèyàn mọ̀ torí nǹkan tó wà tó ń ṣẹlẹ̀.
It's possible. It's like, oh, maybe, maybe, maybe.
I'm not sure.
But at least tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, we give glory to God. But the only thing ni pé wọ́n máa ṣe, so wọ́n máa ṣe ẹ̀kọ́ máa wù mí tó bá ti jọmọ. That is why pé DNA yẹn ó máa di ṣíṣe. Because ọmọ bá tẹ̀sí ń pé méjì mẹ́ta, ẹjọ́ ṣé wọ́n ní mojúlówó ọmọ tó máa gbé tó máa kó kú fún ni? Gbogbo wọn lọ́jọ́ máa ṣe DNA, everybody wọn.
Ẹni náà, ẹni bá ṣe DNA ló máa kó kú fún.
Yes, everybody tó bá ti wọ́n
Ẹni tó bá ṣe DNA náà, ẹni tó bá ṣe DNA
Ó gbàgbé pé bóyá òun ló mú àdílé Mohbad, it doesn't work like that. Ó máa ṣe DNA, èmi ò rí ibi tó fẹ́ yẹ̀ sí o, nítorí mi tẹ̀ tí rí ibi tó fẹ́ yẹ̀ sí. For the fact pé wọ́n jà lórí kinní yẹn, so ó kàn buy time ni. Ó dẹ̀ lọ ọmọ yẹn as a shield tó dẹ̀ lè máa ń pariwo tó ń gbé kiri. Ó jẹ́ kó ọmọ lọ school sí, ó yẹ kó ti máa mix up lórí DNA. Kí ló wà ní DNA? Kì í ṣe ṣé wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ kó lára ọmọ ni? Just a swab, that's it. Kí ló wà bẹ̀? Bàbá ò ní ìdá àti gbọ́mọ lọ. Wọ́n fúnra ẹ̀ ló máa gbọ́mọ lọ bẹ̀. Ṣebí dókítà wọn kàn máa swab ẹni ẹ̀ lójú ẹ̀ ni. Kò sí nǹkan tí bàbá fẹ́ fọmọ ṣe. Èmi ò wá mọ bó ṣe lè tó yìí o. I mean, I don't understand. Ó náà lọ fẹ́ fọmọ yẹn ṣe, kì í ṣe pé ó fẹ́ lọ gbọ́mọ fún bàbá lé pé bàbá ẹ̀ gbà. Ẹni míì gan máa gbé fún bàbá ọkọ ẹ̀, ẹ lọ ṣe, ẹ bá mi dá ọmọ mi padà. Ṣùgbọ́n gbà tí wọ́n ti lè ṣerú ẹ̀, ẹ lọ síbẹ̀, ṣe bí wọ́n ló máa gbọ́mọ lọ fúnra ẹ̀, wàá dẹ̀ jókòó, wọ́n á ṣe lójú ẹ̀ báyìí, wọ́n á swipe ọmọ yẹn, wàá tún gbọ́mọ ẹ̀, wàá máa gbé lọ. So bàbá ò ní ìdá àti touch ọmọ yẹn. As in, èmi kí ni yóò le? Kọ́ jí mi lójú oorun báyìí, èyí lè kan náà fẹ́ fún yàn 10 million. Kárí àtà fún mi 10 million, èmi lè ṣe DNA. Ah, ìgbà 10 million.
Ẹ̀gbọ́n Mi kan ó fún kẹ̀kọ́ lóyún Nàìjíríà. Throughout the ìgbà lóun lóyún, ẹ̀gbọ́n yẹn wá sí Nàìjíríà. Jẹ́ ẹ̀ bímọ, ẹ̀gbọ́n ṣàṣìwò, ó ń fọmọ yẹn lówó lówó oṣù, ó ń fún everything, ó ń tọ́jú ẹ̀, ó ń gbalé fún gbogbo ẹ̀. Ìgbà tí ẹgbẹ́ yẹn dẹ̀ dé Nàìjíríà, kò kọ̀ sọ anything. Ó kàn nìkan wá gbọ́ ọmọ yẹn báwọn ní hòtẹ́ẹ̀lì ni. Láti hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ bọ́ sínú mọ́tò, ó dẹ̀ lọ sí ó ti fẹ́ lọ ṣe DNA. Ó dẹ̀ ṣe DNA, ọmọ iṣẹ́ ọmọ ẹ̀gbọ́n. That's the end of the Shikena.
Ìyá.
Yeah, that's the end of the story.
Kò ní is either positive or negative. Ayé ò parẹ́.
Kò
Àwọn ṣe báwo èrò ti ọmọ wọn negative tó ti kú ni.
Jẹ́rìí.
Me, I don't understand.
Lẹ́yìn tó bá débẹ̀, lẹ́yìn ìgbà wọ́n á fill the form, wọ́n á sign, wọ́n á dẹ̀ ṣe swab, nǹkan àgbàdẹ máa lọ, wọ́n á dẹ̀ ní result máa jáde ní 2 weeks, jáde 4 weeks. Nǹkan tó máa sọ fún yín nìyẹn. Orúkọ ìṣe máa lọ, kò fẹ́, I don't understand mi mọ nǹkan tá à ń drag for 10 months ìjẹjọ́.
Ẹjọ́ ò dálì ọmọ Jésù, èmi God will judge me. Ẹjọ́, kí ni mo ṣe? We are just stating the fact. Kí ni mo ṣe tẹ́lẹ̀ Ọlọ́run máa judge mi? Ṣé bí à ń sọ̀rọ̀ ni? Ẹjọ́ o.
Ẹ jẹ́
Tó bá ti ní iṣẹ́ burúkú ni kọ́lọ́run judge, tó bá yẹ pé iṣẹ́ burúkú ni mo ní. Èmi sọ ní Ọlọ́run sọ pé kí n lọ ṣe, èmi gan kí n ṣe, kò sí kan tó ní mí lára.
Ẹni bá fẹ́ yé lọ́lọ́ ń jọ́jú gbogbo wa fún iṣẹ́ wa ní Jésù.
Kò yé mi. We are just stating the fact.
Lẹ́yìn ẹ̀kọ́ yẹn, èèyàn kan sọ̀rọ̀ ní pé kí n fà wọ́n legal team múlẹ̀. Okay, fine. Àwọn èèyàn support òun kò mí pé kí ẹ̀yin tẹ́ tí wá wà lára legal team kẹ́ tí wọ́n máa cause more division. Normally there is Christian, there will be Muslim, but ìfẹ́ máa so wá pọ̀, gbogbo wa máa gbọ́ tara wa. Ojoojúmọ́ ni a máa ń gbọ́ táwa justice tá à ń bára wa jà. Why? Because a ti wà comfortable láti máa bá àwọn opponent wa jà. Ẹ jọ, ẹ jẹ́ ká lo pẹ̀lú ìfẹ́.
Ẹ the music, mo sọ kíkọ lórí Justice for Mohbad yìí. Ṣòro ẹlòmíì, nǹkan tó ká kó bá bá wa òun ló máa ta. Ẹlòmíì ó bá rí justice wá, ẹlòmíì wá cruise ló bá wá, ẹlòmíì wá kàdàrú ni, ẹlòmíì owó ló wá wá, ẹlòmíì ọ̀rẹ́ ló wá wá. So nǹkan tí individual bá bá wá, òun ló máa ń present tó bá ti débẹ̀.
Làgàtà ò lè máa preach ní pé Làgàtà wà nínú àwọn legal team when so yẹn wà high ẹ, no matter what, kò wá yẹ kí pé ẹ̀yin tẹ́ wà tí ní position yẹn lẹ́yìn máa preach ní pé káwọn kan má bá wọn kan ṣe. No, àwọn èèyàn tẹ́lẹ̀ pé kó má bá wọn kan ṣe lọ́jọ́ tí wọ́n bá ti rí yàn bá jà, wọ́n máa kọjú ìjà sẹ́yìn. That's why ni gbogbo àwọn ìjà yìí ṣe máa ń ṣẹlẹ̀.
Fọ́ọ̀tì ìjà wà lára wọn. Ìjà wà lára wọn.
Wọn nídìí àti sọ pé kẹ́nìkan bẹ́ẹ̀ nìkan kan ṣe. Everybody ipò bàbá lánàá, òun gan fight fún justice ni. Everybody kalẹ̀ ọ̀nà tó ní ká ló wà ní ìjà fún ọ̀tọ̀.
Kò sí ẹni o lè stop anybody, o lè stop anybody. Kò sẹ́ni tó ra data fún mi náà, àbí ọ̀rọ̀ ra fóònù fún mi. Àbí ọ̀rọ̀ ra fóònù fún mi náà. Opinion ni náà, it's our opinion.
Legal team, you are a leader already and you are pushing ẹ ní pé ẹ káwọn kan wá bá àwọn kan ṣe, wọn kọ lọpọlọ jà wọn kan lọ. Ok, kí ló dé táwọn èèyàn kan ṣe Christian? Ìwọ́n ṣá evidence ànábì, kí ló dé táyé ní pé ok o, Christian la fẹ́ ṣe?
Ọ̀sán tó lè sọ kẹ́nìkan má bẹ́ẹ̀ nìkan sọ bẹ́ẹ̀ nìkan ṣe platform tó bá wo olúkàkùn ló lè lọ.
Ah, ok, bóyá láì bí láti ń sìn láti ń bá òbó wíwá yìí jà ẹ lébò òwe tó lọ sí basic pivot. The first part ni pé first time tó bá dé rẹ láyé yìí, àjọ argue lọ́jọ́ yẹn gan, àjọ argue, mi ò bá wọn sọ̀rọ̀ privately rí. Ẹ máa wo láyé ara wa.
Lẹ́ẹ̀ máa bá Ẹ àní sórí, let me tell something. Sórí orí Justice for Mohbad yìí, máa rò pé gbogbo wa ló ń ronú bákan náà. Ibi tó bá ti ń rò pé gbogbo wa ló ń ronú bákan náà, ò máa ní problem. Má fi pé má expect kéèyàn ronú bí wọ́n ṣe ń ronú. That's when we have problem. Ẹlòmíì báyìí a máa bẹ ronú bẹ́ẹ̀ ni pé òun ló wà ní brain yẹn. Sórí kẹtẹ́ lómi gan rò ó ju Justice for Mohbad lọ. Ó kàn fi Justice for Mohbad just by the side ni.
Nǹkan tó wà ní brain yẹn ẹlòmíì tó ń rò, tó ń calculate tó ń lọ lórí brain ẹlòmíì tó ń lójú sọ̀rọ̀ ẹlòmíì for 10 months ìjà ló jà, kò achieve anything o. Ẹlòmíì lè parí mansion, ẹlòmíì lè parí mansion lórí nínú Justice for Mohbad ní kì í pé kì í ṣe lówó Justice for Mohbad o. Ẹ máa tó kọ́ kò níṣẹ́.
Èmi ló pé 10 months, èmi ló pé 10 months. Ṣé ó yẹ ká ṣe máa pín ìjà? Ìlú pé 10 months.
Ẹlòmíì wà bí báyìí, ẹlòmíì wà bí kì í ṣe pé bóyá orí Justice for Mohbad ló ti make owó, but nǹkan tó ti achieve ní 10 period sẹ́yìn fi argue tí ò achieve anything ju pé kó máa kọ́ pé ọ̀tá ló máa wá káàkiri. Ẹni ẹ ká máa change narrative. Ẹlòmíì narrative kan ló ń change for the last 10 years. Ẹlòmíì tó bá ní pé kó sọ nǹkan tó ti achieve the last 10 months, kò lè mú kankan jáde báyìí fún ẹ ju pé kó wàhálà. You need to stop all this bullshit now.
One hour. Wọ́n lọ máa sọ̀rọ̀ oṣù kan, òun máa tó sọ another.
Ṣé yóò ṣe ẹ ló fẹ́ fún wa ní justice ni? Ó sì ẹ̀kọ́ ló fẹ́ fún wa ní justice kátà sọ́nbì kọ́ ló fẹ́ fún wa ní justice náà. Iṣẹ́ táwọn legal team bá ṣe òun ló máa fún wa ní justice náà. Ẹni wọ́n iṣẹ́ àwọn legal team olóyè ká máa argue, olóyè ká máa sọ.
Because when you are a leader, you are part of the legal team, and you are putting division. And ojoojúmọ́ tí àwọn yòókù kò ní parí. So ṣe fẹ́ káwọn máa believe yẹn náà. Let's put love. Let's put love.
We just have to understand what we are doing. That's the most important. Just understand the purpose of understand what we are
Yes, Ìwọ tó bá wọn sọ platform yìí kò sí fún anybody. Mi ò gba anybody láyé o, wọ́n mọ̀ pé kò ní wọ́n tó fẹ́ contribute, kò ní wọ́n fẹ́ contribute. Platform tó ti ṣe pé ó pọ̀, tó ti ṣe pé ó pọ̀. Platform bí apalọ̀ ó pọ̀, platform bí apalọ̀ ó pọ̀.
Bẹ́ẹ̀ ni tọ́tọ́ orí sọ̀nà lẹ́gbẹ́ ọ̀rọ̀ tó ń sọ gan ọ̀rọ̀ bí apalọ̀ nìkan, bí apalọ̀ tọ̀kì nìkan ni.
O gbúdọ̀ stand, o gbúdọ̀ stand, stand, kò yẹ pé mo wà mú, kò yẹ pé mo wà.
I know it's your own opinion now, it's your own platform now. So whatever nǹkan tó bá wù ẹ́ ló lè ṣe lórí platform ẹ̀ náà. Do you know what? I went to someone platform. No, was it last week or something like that? If you see how these people are dragging me as if mo ti commit a crime.
Ẹ na.
Mo ní, "What's wrong with you? Do you know me? You don't know." Ẹlòmíì kò mọ̀ bí mo ṣe rí náà. Ẹ kàn mọ̀ bẹ́ẹ̀ ń bẹ́ sáì gan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Àwọn
Ẹ máa fẹ́ ẹ kẹ́ máa bá ọjà ẹ jẹ́ ẹ̀ mọ́ ẹni tí ń pa ẹ̀. Ẹlòmíì ò lè manage inú ilé ẹ̀, á fẹ́ máa control èèyàn lórí social media. Tó ẹlòmíì bá sọ̀rọ̀ báyìí, tó bá sọ̀rọ̀ báyìí, tẹ́lòmíì bá sọ̀rọ̀ báyìí, wà ó pé, "Ah, ẹni perfect human being." Ah, o ti tó bá rí ilé ẹ̀ gan máa ilé ẹ̀ máa dàbí paradise ni. Bọ́ ẹ lọ dénú ilé ẹ̀, kò lè manage ordinary ọmọ ọyọ̀kan, á fẹ́ máa control crowd, á fẹ́ máa control platform when you cannot even manage. You cannot even ò lè sọ̀rọ̀ kọ́ ọmọ ìyàwó ẹ̀ gan máa ní kó gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ni. Ẹlòmíì fọ́tí ní ìyàwó ẹ̀ fi ń You come
Wọ́n máa ní pé why did you do that? You are rude. You are chicken on you. Chicken on you.
You have to so you have to be fair.
Yeah, because see, everybody tó kọ́ níbi tàwa yìí, there is lack of discipline. Kò sí discipline. Kò sí discipline.
Because I ní leader náà, kò sẹ́ tó fọ́ tó bring ẹni, kò sẹ́ tó sọ pé kékeré ká wá sórí just for Mohbad náà. Ọ̀gá kọ̀ọ̀kan wá on his or her own will now. Nobody forces anybody now. So anybody can do anyhow. But when you are changing the narrative, that's nǹkan tó máa ń get mad. Ẹni náà sọ̀rọ̀ bíbá màá ní ìbò lẹ ti gbọ́rọ̀ ẹ̀ bá torí Ọlọ́run.
The Prince Ní ọjọ́ tí ní ọjọ́ tí Bukky Jesse kìíní àwọn other party oyin tí wọ́n bá àwọn abiyamọ tó wà ní ìlú tó sì sí yìí tó ti kọ́ ẹ̀jẹ̀ yìí pé aláyé inú tó sì sòdí bíbá yìí, Bukky Jesse ní mind àti lọ post ọkọ àyàmí nǹka.
Kò kọ̀ yẹ kó lọ sí gbogbo level yẹn àtọ́ no matter ìjà tó máa ń jà.
And
Gbẹ́gẹ́ gbogbo level yẹn, no matter ìjà tó máa ń jà pẹ̀lú gbogbo level yẹn, because it's not fair, it is not fair on that poor man. Bí báyọ̀ ò bá yín, kò bá yín ṣe justice for Mohbad náà. Kò bá yín débẹ̀ at that age when you are bringing ọmọ pé personal vendetta, you don't have to be bringing to justice for Mohbad.
Ṣé èmi ká fún ìjọba
To be sincere, I don't know, you don't have to be doing that, to be sincere. Yeah, that's why I'm be very careful because
Èmi kò ní tí wọ́n tí ò dá ọ̀ ìgbà tó wá ṣẹlẹ̀ sí.
Mi ò bí ní sọ̀kọ́ tó bá ṣẹlẹ̀ o, ọdún mi kàn ní kọjá ìlú fẹ́ẹ́ kan bring in my family. Don't bring to want to talk to me, talk to me one on one, talk to me as the prince.
Ṣé ẹ máa láwọn
Don't má lọ sí family issue or nǹkan tí mo ṣe personal life mi.
tẹ́lómi bá wọ́n lọ wọ̀ nínú àwọn tó máa ń gbé ṣépè yìí, ẹ máa gbé wọn máa worship ẹ̀. Àná mo wà live Kàrímọ́ lánàá. Ṣé mo rí àwọn Justice for Mohbad tí wọ́n lọ́wọ́ fáǹsì Kàrímọ́ ni? Àwọn tó ti gbé omi ṣépè pa ṣe wọn live Kàrímọ́ tó lọ́ fáǹsì ẹ̀ ni. Ẹ rí pé kí ló máa tẹ̀lé ni.
Wọ́n bá tẹ̀lé nu ni ó lè tẹ̀lé èèyàn lórí irú nǹkan báyìí náà. Ẹni bá ń tẹ̀lé èèyàn ń tọ̀ wọn ò ní brain ara ẹ̀ tó ń rò ní. You have, ohun wọn máa ń sọ kí yẹn every part bá lọ. You have to have your own brain, your own mind. You have to have it. You don't have to be, you are ó kọ̀lẹ́ máa tẹ̀lé èèyàn bí àgùntàn. Ó ṣàbọ̀ bá àgùntàn ṣe máa ń rìn. Àgùntàn lúgọ̀ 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 ọ̀pọ̀ yìí nǹkan máa tẹ̀léra wọn ní kó ọmọ tẹ̀lé yẹn lọ o. Pẹ́ẹ́nì lúgọ̀ lúgọ̀ kábíyè àkọ́kọ́ jókòó ṣé kàtà ní sọ tó make sense, ṣé kàtà tó yẹ ní sọ tó lè contribute sí, ṣé kàtà ní ṣe, ṣé kàtà tó yẹ the right thing ló ń ṣe. Even some of the hosts ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò ní idea nǹkan tó ń ṣẹlẹ̀. Some of the hosts ò ní information rárá. Ó kàn máa ṣe, ó kàn máa ṣe á kàn máa tẹ̀lé, ẹ máa ẹ ò lè máa tẹ̀lé public náà.
Public ló máa
Èèyàn kò lè gbé one narrative jáde kó má ṣe proper investigation lórí narrative ẹni gbé jáde. Then to me, the reason tí mo ṣe wà into this justice for Mohbad, winners wan oh understand me better. Mo ti lọ in and out of this justice for Mohbad and mo dẹ̀ mọ stuffs, mo dẹ̀ gbọ́ stuffs, mo dẹ̀ understand oríṣiríṣi àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú justice for Mohbad.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n máa ń obìnrin kùsù wá dá wọn lóhùn.
people
Ṣé èyí tẹ́ ń gbé wá dá yín lóhùn?
Bọ́ọ̀lù Irú àti ẹ̀gbọ́n kò kọ̀ ní right láti wá sí public ló fẹ́ máa dá yín lò. Tẹ́lẹ̀ kó ló ṣe ẹgbẹ̀rún sí court, ẹgbẹ̀rún sí court kò lọ ṣe.
Wá dá yín lóhùn.
Yeah, the only thing tí mo fi lè attack bọ̀bọ̀ yẹn ni pé orúkọ ẹ̀ jáde nínú petition Mohbad, kó dẹ̀ defend ẹ̀, simple as ABC.
Ó dẹ̀ ti ní limit tó ní máa sọ̀rọ̀ dé, ó ní limit tó máa sọ̀rọ̀ dé.
Defend. Yeah, of course, ẹbí ọ that's the only thing tí mo fi lè sọ pé bọ̀bọ̀ yẹn pé bóyá ó ní ẹni tí láti ṣe orúkọ ẹ̀ yìí bọ́ ó jáde, torúkọ mi náà bá jáde ńbẹ̀, people will come for me na pé, ah, the prince, orúkọ ẹ̀ jáde nínú petition tí Mohbad kọ́kọ́ tó kú, kí ni involvement ẹ? What do you know about it? The people will ask me question. People definitely, people will ask me question.
Ká má bá wọn àti Ok, báyìí sí, ok, ìjọba ní ká má bá wọn wò sọ̀rọ̀.
Kò lè take as an offence.
These are things of wa pé ká má ṣe bí a bí ìwọ ni babaláwo, ìwọ ni pásítọ̀. Ó ní right láti support anybody tó wá fẹ́. Tó fà ibi àti wà ní problem ni pé lórí platform mi ò ẹ wá ń gbé bàbá Mohbad ṣe pé no, kò possible. Àwọn tí mo lè wá ń gbé wá sí platform mi, àwọn top top wọn ni, kò ń ṣàwọn followers wọn, àwọn oṣù wọn wá ń gbé wá, àwọn key people wọn ń gbé wá níbẹ̀, àwọn tó ipá wọn gan ní dignity táwọn náà respect ara wọn.
But if you look at their narratives, our workers yẹn
My bro, my bro, my bro, bá mi,
wọn respect ara wọn. Na their narrative is totally wrong.
Quran, bàbá ka Quran, wàá rí a lot of reasons tí kò yẹ kó fi ṣe Christian. Tó bá ka Bible náà, wàá rí a lot of reasons tí wàá fi ní ti Muslim. At the end of the day, love máa gbé
Yeah, love ni. Yeah, exactly. Ayé.
And
Love yẹn la dẹ̀ wá. Love yẹn la understand
èèyàn kó lè máa kù sí ẹ nílé ayé yìí, èèyàn kó máa kù sí ẹ. That is life. At least àwọn people yẹn, wọ́n wà bold láti take stand wọn ní pé èèyàn báyìí làwọn wà fún. They are not my enemy. Mi ò kì í ṣe
But what I'm saying, Are they what they are doing?
kì í ṣe enemy.
What they are doing? Are they doing it with a genuine and clear mind?
See,
That's my own concern.
Yeah, that is what
I didn't read with what they are doing. I didn't do it intentionally, or they just do it for fun, or they don't even understand what they are doing. Because kẹ́ kóra yín jọ, kẹ́ máa sọ̀rọ̀ tí ò make sense. You know? Now, let me tell you, the music. Let me ask you one question. For 10 months, what are the steps tí àwọn tí Wunmi kan ti gbé towards justice for Mohbad? Give me one step tó ti gbé. Ṣé wọ́n bẹ̀rẹ̀ láti ṣe private
No, gbogbo nǹkan táwọn Depend me.
Ṣé díẹ̀ yìí náà sọ ni?
It is okay that what they are fighting for Defend mi ní pé kí gbogbo ṣáà máa ti lọ sọ́dọ̀ òun, which they have stood their ground for 10 months. So the rest of ṣé màá tó wá máa ní problem pẹ̀lú àwọn èèyàn báyẹn, èèyàn tó ti make decision pé bíbá yìí lòun fẹ́ dúró sí. At least kò dá wá láàmú náà, wọn ò dá wá láàmú. They have made their stand, and èmi náà dé máa rí point láwọn ọ̀rọ̀ tó bá ń sọ. Kò séèyàn tẹ́ máa bí tí ò ní rí wí. It is life. Àbúrò máa preach ní pé ká wà divided ẹjọ́, because ọjọ́ tó bá ti bá àwọn opponent ẹ jà, táwọn yẹn bá ti sá fún yín, ẹ máa wá kọjú ìjà sí sára yín. That's why ní gbogbo aṣọ máa ń bára wa jà lójoojúmọ́. But tá a bá ti fìfẹ́ ṣe everything, àwa gan àyè máa bára wa jà. Charlie captain ẹ sọ.
Oh, good morning, my brother. Good morning, everybody. The Prince, Mohbad, the one is alive. It is well. Good morning, everybody. Carol.
Justice for Mohbad. Èyí ló pé 10 months, and the topic today is love. Ká máa mú tá ṣe máa accommodate ara wa without your ò bá jẹ́ Christian, ò bá jẹ́ babaláwo, ò bá jẹ́ everything. Ká máa mọ tá ṣe máa fìfẹ́ bára wa lò. Because today is 10 months. A kò lè bára wa jà láti 10 months ká dẹ̀ ṣe continue náà. Because àwọn èèyàn ti ń rí wa bí ìgbà tó yẹ pé àwọn mọ̀kọ́ tá à ń ṣe, bí ìgbà tó yẹ pé wèrè ló pọ̀ jù nínú wa. So we have to preach love. Ìlẹ́ tí ìlẹ́mi dáríjì, ká fìfẹ́ ṣe, ká fìfẹ́ tò. Tá bá ti fìfẹ́ tò, a máa ń nǹkan tá à ń wá. Captain, ẹ wà mẹ́rin. Ẹ captain wà lẹ́kọ̀ọ́. So please let's love youth. Mohbad stand for light. Ẹni ìmọ́lẹ̀ làwọn support. Tá a bá ń wá justice lóòótọ́, ẹ jẹ́ ká wà pẹ̀lú ìfẹ́, pẹ̀lú nǹkan. Ẹ jẹ́ ká lẹ́mìí ìdáríjì. Kò ṣe governor ní problem wa, kò ṣe president ní problem wa, àwa gangan ní problem ara wa.
Ṣe ń ṣe tó yìí, kò bá anybody fa wàhálà. Bí o kò lẹ́ anybody sínú bó ṣe wà yẹn, kò kàn trust anybody ni.
Tani ẹ?
You understand what I'm saying?
Tani?
Baba Mohbad ni.
Yes na.
Baba Mohbad is very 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 nice man. Pẹ̀lú bóyá ń ṣe tó bá tún pé àwọn àtijọ́ sì bá pè báyìí, ó máa tún kí ẹni, á tún bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ni.
Yes ma, yẹn náà ti
Oníkan tó dúró lé ló dúró lé.
Bẹ́ẹ̀ni.
And Èkìtì ní báwa Èkìtì ṣe rí nìyẹn o. Nǹkan tá a bá dólé adólé lórí ni o. Bá ẹ bá pa á sí díẹ̀. Àfi kí ni ò bá kí ń ṣe òótọ́ nìkan ló kù. Àfi tí ò bá kí ń ṣe òótọ́ nìkan ló kù. Mo kú bàbá yẹn nìkan, bàbá yẹn máa dó sórí justice yẹn ni. Wáyé máa sọ wípé I still want justice for my son. Yes.
Ṣé tó mọ yín bá ṣòṣì sí? Tí wọ́n fẹ́ wá ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá kó tó ṣé ẹ̀yin náà máa ṣe nǹkan tó ẹ̀ pé.
No, o ní ìwọ náà o gbúdọ̀ ṣe kan tí ò dá ń gbà. Gbọ̀gbà míì ṣe rí ilé ayé yìí ó máa ń ó pín sí oríṣiríṣi, and bí a ṣe máa ń handle kan, ó máa ń yàtọ̀. Ẹlòmíì mọ̀ ó lè handle kan intelligently, ẹlòmíì ó máa handle kan with a peaceful manner, ẹlòmíì violent ló máa fi handle nǹkan. So bó bá ṣe máa handle kan máa ń yàtọ̀. So bó ṣe máa handle kan báyìí, because of the kind of person tó rí, ìwọ no you no go o gbà fẹ́ anybody ni. That's your own way of handling things, and àwọn èèyàn máa understand at the end of the day. Ó mú àwọn ìtò tó ti lọ tó tún padà sórí platform ẹni pé, ah, bọ̀bọ̀, it make sense.
And tó bá lẹ̀ lọ sí orí platform ẹlòmíì, ẹlòmíì á sọ̀rọ̀ intelligently, ẹlòmíì gbàsgbò ló máa fi hàn káwọn èèyàn tó understand it. So gbogbo àwọn kíní ẹ̀ la máa ní láti understand when we are dealing with public, when we are dealing with human being. Don't think we are not equal and we can never be equal. Ẹlòmíì bó ṣe wà, ṣé ẹlòmíì tó ń bọ̀ lórí social media yìí, òun àtọkọ ẹ̀ ṣẹ̀yẹ̀ ní ó ṣẹ̀ ní wàhálà kan ni. So tí ẹnìkan bá wá sọ ọ̀rọ̀ tó relate mọ́ issue tó àtọkọ ẹ̀ fi ní problem yẹn, báwo ló ṣe máa react sí? Ó máa react sí negatively ni náà. Bẹ́ẹ̀ náà wọ́n tó ń bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń kó nínú kíní yẹn ni. Ẹlòmíì dẹ̀ ní ó ṣẹ̀ṣẹ̀ kà nípa nǹkan tó bá lórí social media ni ó ṣẹ̀ṣẹ̀ kà á pa ẹ̀ ni. So ó ti ní full knowledge of that thing. Tó tẹ̀lé bá máa react sí knowledge tó ti ní, nǹkan tó ti kà á pa ẹ̀, nǹkan tó ti study nípa kíní yẹn, òun ló máa fi present case yẹn. So ìyá owó ó ṣe wáyé ló máa. It is well. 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 It is well.
Maybe just stand up.
It is well. It is well. So máa sórí táwọn èèyàn bá ti ń gbé ẹlòmíì tí mo ti yó kó tó wá sórí social media. Tó bá yẹ sọ̀rọ̀ bá ọ̀rọ̀ ọlọ́tí lọ máa sọ ọ̀rọ̀ ọlọ́tí wà máa gbọ́ lẹ́nu àwọn ilé tí yó. Ẹlòmíì ti fagbó yó, ẹlòmíì ò tí ì lo oògùn ẹ̀, oògùn tó yẹ kẹlòmíì lò kò tí ì lò ó. Tó bá tó social media, báwo ló fẹ́ kó respond? Ẹlòmíì tí ò bá tí ì lo, tí ò bá tí ì fagbó, ó fa igbó báyìí, òun náà tí kì í set, ó kàn máa sọ nǹkan tó yẹ kó sọ ni. So táwọn èèyàn bá ti ń tó bá ti ń dípò tó yẹ bẹ́ẹ̀ mi ṣe ń ronú ni mò ń sọ fún ẹ̀yẹn o. Tí bá ti ń bá dé ẹni pọ̀ àtàwọn bá sọ bàbá kan wà rẹ̀ ni àpàlẹ́ lèyí eléyìí ti ní issue pẹ̀lú ìyàwó àkọ́kọ́ ẹ̀ láàárọ̀ ìlú ìwà kó tó bá sórí social media ló ṣe ń sọ̀rọ̀ báyìí àpàlẹ́ lèyí eléyìí ti fa gbóyò jọ ọ̀rọ̀ àwọn lè bá ti lè bá lè ọ̀rọ̀ amúgbó lè sọ lẹ́nu ìjọ ẹlòmíì ò kàn yé, ó ṣàfẹ́ sọ̀rọ̀ adébọ̀ ẹ̀ a wà lórí platform kan níjọ́ wo lẹ́ni yẹn ọmọ kan tó ń sọ lórí platform yẹn, ọ̀tọ̀ lórúkọ ẹni tí wọ́n ń dá o. Ó kàn bọ́ sórí platform, òun fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí lọ sọ, ah ah no, ẹ fi sílẹ̀, ó máa tó yé ọ̀ní kiri kí ẹni ẹ sọ pé kí lè òun sọ, kí là ń sọ?
Kí là ń sọ?
Ah ah, ẹ lágbájá báyìí ló ń bọ́ ẹni báyìí, tó bá tó bọ́ tán, tó bá ti bọ́ tán, tó bá ti bọ́ tán, ojú àwọn ó sì wá fi gbàgbọ́, ó sì wá fi sílẹ̀, ó sì jẹ́ kó ṣe yẹ̀yẹ́ ara ẹ̀. Ó ṣe nígbà tó ṣe yẹ̀yẹ́ ara ẹ̀ tán.
Pé àwọn míwà lè platform yìí wa ní pé kí mistake mi, mistake mi.
Èyí ẹ̀ ṣọ́ mistake lẹ́lòmíì wá káàkiri. Ẹlòmíì báyìí lórí Justice for Mohbad yìí, ó ń lọ káàkiri, mistake lẹ́nu yẹn wá káàkiri. Ó mọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o, ó jàbẹ̀ gbọ́ pé wọ́n sọ̀rọ̀ èèyàn negatively. Àwa mú dání, á record ẹ̀, á screenshot ẹ̀, á screenshot. Bẹ́ẹ̀ ni mo ṣe lọ pàmì kan, ẹnìkan ní ké they send me the screenshot of your messages when they were abusing Baba Mohbad. The screenshot of your message was sent to me. Are you mad?
Imagine.
Ìwọ ni bàbá mi ni àbí wọ́n, yeah, it was sent to me that they are abusing Baba Mohbad and you were there, you didn't say anything, you even gave them gift, you didn't money. Oh, do you understand what happened there? Do you know who was talking? Do you know who was on the platform?
Àbí o.
Oh no, hey, do you think you are? I'm sorry, are you the director of Justice for Mohbad, or are you the director of the Prince, or are you the director of my life? Are you my God? What the fuck are you talking about? Who the hell do you think you are? And you're telling me, how the fuck I don't know. Okay, no, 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 no. These people are just dumb, dumb. Ṣé àwọn èèyàn ló wá fẹ́ lọ gbé jòkó ló fẹ́ lọ máa ní conversation pẹ̀lú? Mi rò pé mo mú conversation láti ọmọ àti mo ti wà lórí Justice for Mohbad for láti day one. Mi rò pé mo sọ pé mo lọ sí fún ẹnìkan sọ báyìí ẹnìkan.
Ó ti pẹ́ tí mo ti mọ̀, ó ti pẹ́ tí mo ti mọ̀.
Àní day one, day one mo ti wà látijọ́ tí bọ̀bọ̀ yẹn ti kú, tó ti ṣí pósí tó gbogbo mo ti wà lórí kíní. Mo ti mọ gbogbo kíní ẹ̀ náà. Mo mọ ìwọ̀n mo mọ reason mo kàn fi join, mo mọ pé you are talking about Mohbad, mo fi join. Ó yẹ pé platform ẹ̀gá wà lára platform tí mo kọ́kọ́ bọ́ join. So what I'm saying, but bí nǹkan kì í wá sókè ni. Ìyá mi nǹkan kì í wá sókè ni. So why will you be? No, mi kì í wá sókè. Ìgbà mi ṣọ́ra wọn.
Ẹ tó bá ṣẹlẹ̀ ni pé tí ẹ pé àwọn guys ẹ táwọn guys rádaràda ẹ bá ti wà bẹ́ẹ̀ mi láìkí bàbá wọn ní conversation tó máa kàn dúró, máa kàn máa rẹ́rìn gbà mí tí ó wà dẹ̀ tẹ́ mi lọ́rùn, máa kàn kó mbẹ́ ni mò ń lọ sí another platform nìyẹn. So what I'm saying is that wọ́n àti wà pé wà á fẹ́ máa lórí justice for Mohbad, àwọn kan máa ṣe gbẹ́ pé àwọn ni Ọlọ́run justice for Mohbad, àbáwọn ni kíní ẹlòmíì gan ọmọ bàbá. Let me tell something. Bàbá Mohbad ẹlòmíì sọ yẹn, èmi àti ẹ̀ṣin máa jókòó tá a sì máa mẹ́mú tá a máa jẹ yẹn lẹ́kìtì tí ẹlòmíì tó wà lójú justice tó ẹlòmíì tó wà lójú justice for Mohbad tí ò ní títí tí ayé máa fi parí, tí ò ní títí máa fi kú. Àmì ìjà tí mo kò sí tó ti lọ tọ́. Yes.
Tí ẹ bá ṣépè fún ọmọ ìyá wọn nígbà ìṣèjọ.
Èmi ò ṣépè fún wọn, mi ò bá wọn ṣépè rí o. Ẹ̀mí ò bá wọn ṣépè bí nǹkan. Èmi ò like èpè because sori my first marriage, I was in that marriage for 19 years. A kì í fèpè. It's part of our culture in our family. We do à ń fèpè bára wa sọ̀rọ̀. So àmọ́ mọ̀ pé mo pé tí bá torí lẹ́yìn tó sọ tó bá pé tó bá gbọ́ tí mo ṣépè gan bí a mo wò nínú Yorùbá film ni àbí mo rí lórí gbọ́ lórí social media, it's not part of my lifestyle. I hate it. I don't mean me. It's not tí bá ń ṣe ń sìn báyà tó pé mo ti ń wo mo ń wà lórí social media for a very long time or mo ń wo Yorùbá film tí mo á gbọ́ and tí mo rò pé wọ́n fẹ́ torí mo á rí pé wọ́n sọ torí yẹ pé àwọn a kì í sọnù ilé wa, kò sínú culture. Tó bá rà àwọn ọmọ mi ò mọ anything pé wọ́n ń ṣépè wọ́n, they don't know anything. Tó bá ṣépè lójú wọn báyìí, máa dà pé o ti commit crime ni o, big big crime ni o lójú àwọn ọmọ mi, because I have grown up children tó ti já university. Big big crime because it's something kan fi kọ́ wa. So mi ò mọ èpè. I don't know anything about èpè kind of. Mi kì í like ẹ̀. Ìgbà míì tó bá ti ṣépè lórí platform mi báyìí, máa kó ń bẹ́ẹ̀ ni. Mi kì í like ẹ̀. Ó máa ń rí bákan ní etí mi. Àwọn tó ń ṣépè life wọn nìyẹn. Ẹ no, bẹ́ẹ̀ ló fi ṣe understand the life nìyẹn. Understand the life. Ẹ bó bá ṣe understand life ó yàtọ̀. Èmi ò understand life lórí èpè. Àtọ̀ mi ò understand because jẹ́ wá sọ kíkọ̀ fún ẹ o, jẹ́ sọ kíkọ̀ fún ẹ o. Sórí èpè nínú ìwé ẹ̀kọ́ lèèyàn lè ṣe pé fún ọ. Iye ìwé ẹ̀kọ́ ló lè ṣe pé fún ọ. You have to be very careful. You have to be very very careful tó bá ń ṣépè because àwọn kan wà, nǹkan tó wà lára wa, tó bá lọ ń ṣépè, ó kàn àánú ẹ̀ ń ṣe mí ni o. Kò lè sẹ́ tó máa bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀ nígbà tó bá ń jìyẹ, ìwọ nìkan ló máa fara ló máa jìyẹ, ìwọ fún ara ẹ ló máa jìyẹ. So èpè is well, tọ́wọ́n bá dé as part of justice, that's their own way nǹkan tó understand nìyẹn. Àwọn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, wẹ́ báwọn náà ṣe understand nìyẹn. Àwọn náà mo sọ pé different opinion ló wà lórí justice for Mohbad, different idea, different understanding, different knowledge, different exposure. Even torí justice for Mohbad, mo máa learn gan o. Ó jẹ́ kí n rí mo tún rí ilé ayé in another way.
Pẹ̀lú gan.
Mo tún rí ilé ayé in another way, ilé ayé in another way, ilé ayé, ah, ilé ayé in another way o. So, mo kàn rí human being kan in another way pé oh, so báwo yẹn ṣe ń ronú lélẹ̀. So you have to, so tí máa ń relate pẹ̀lú èèyàn these days, mo máa ń farabalẹ̀ máa rí àwọn kankan torí àwọn kan tí mo ti learn through the justice for Mohbad pé okay, tó sọ bí wọ́n ṣe ń ronú lélẹ̀. So ó máa jẹ́ kó o mọ step tó téèyàn lè gbé, ó máa jẹ́ kéèyàn mọ step tó máa gbé ilé ayé, because life is not about bẹ́ẹ̀yàn ṣe rí tẹ́lẹ̀, o tún ti rí in another dimension. Another dimension ni pé òkè odidi for 10 months, èèyàn kú sínú ilé, ẹnìyàn wà nínú ilé, ò lè sọ nǹkan pàtó tó ṣẹlẹ̀ for 10 months. Wọ́n ní kó lọ ṣe DNA, ẹ̀rù bẹ́ẹ̀ àti ṣe DNA for 10 months. Ó lè lọ kó tí ó group jọ kẹ́kẹ́ máa sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ for 10 months. Àwọn èèyàn lè kóra wọn jọ kọ́ bẹ́ẹ̀ sí kẹ́ form team lórí ẹjọ́ tí ò kàn yín, kẹ́ máa gbéra yín ṣépè, kẹ́ máa, ah, no, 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 no. A ní láti understand ju gbogbo level yẹn lọ láyé jogbo ẹ̀. Even kan tí mò ń ṣe, àwọn èèyàn kan wọ́n gbọ́dọ̀ mọ̀ pé èèyàn ń ṣe irú nǹkan wáyé, àwọn kò kí ló bá débẹ̀.
Pàdé mi kan sì sọ fún mi láàárọ̀, pàdé mi kan sì sọ fún mi láàárọ̀. Ó ní kó ọmọ ìyá ní bí wàá tó pé mo ti kóra mi, bí wàá tó pé mo ń ga lójú àwọn pàdé mi ni pẹ̀lú wọ́n tí mo ṣe. Bí wàá tó pé mo ń dára ara mi, bí wàá tó pé mo wọ́n tí mo ṣe.
Well, to me, the way forward, if they can push the DNA, push the autopsy, the toxicology, and take the case to the criminal court. That's nǹkan tí mo.
Yóò kì í ṣe nínú ìwà wẹ́kùn ló pago, kò ń ṣe nínú ìwà.
So to be sincere, ẹ jẹ́ ká wo ká wá ká ṣàṣe tá bá lè gbé case yẹn lọ sí court, kan fight it out, ká mọ wọ́n rí ilé. Èmi kàn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, to be sincere, because a tún máa kọ́ gbọ́ tá a bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, because àwọn yẹn ti bring different narrative, different information regarding this justice for Mohbad. So tá a bá rí justice, tá a bá rí òótọ́, ó máa tún jẹ́ á tún change mindset àwọn èèyàn nípa bó ṣe ń ronú lórí issue. Àbó ẹ ó lè jẹ́ pé direction táwọn lọ ìgan, ó lè má jẹ́ pé direction ìgan, ó lè má jẹ́ direction ìgan tó pọ̀ sí ikú bọ̀bọ̀ yẹn nìyẹn. You understand what I'm saying? Ó lè má jẹ́ direction táwọn wà gan ni ló kọ̀ sí ẹ̀. So pàtàkì bá rí true justice lábàá mi pé wow, so kò sàkàn lọ láti jọ ẹ̀ ọ̀nà òsínlẹ̀.
But the Prince, the Prince, The Lagos State government result said inconclusive.
Yes, ma'am.
Wọn ò dẹ̀ mọ̀ nǹkan tó pa Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé Mohbad fọwọ́ rọ́rí kú ni àbí tó fi ń dùn dìgbàdìgbà? Because tó bá fọwọ́ rọ́rí kú, wọn ò ní máa dùn lọ, wọn ò ní gbé sórí ọ̀kadà gbé lọ sí hospital.
But the same Lagos State government, the same government tí ọlọ́pàá yẹn tó kà ní ṣé tó bá kọ́ nìyẹn, ó ní Mohbad bleed profusely. So ibo lẹ̀jẹ̀ ti wá?
Yeah. Exactly.
Ibo ni ẹ̀jẹ̀ profusely, ibo lẹ̀jẹ̀ ti wá?
So wọ́n dẹ̀ ní ọmọ nǹkan tó pa.
And And the same Lagos State náà sọ pé òun mọ̀ nǹkan tó pa, contradictory from the same government. Wọ́n ti contradict ara wọn already. The same government, wọ́n ti contradict ara wọn already. So èmi tí mo sọ pé case yẹn, I want to see the end of this case. I'm not gonna leave this case. I want to see the end because wọ́n ti contradict ara wọn already. Àbí the music.
Yeah,
So
Captain, wàkọ́lẹ̀ ni yeah, I can conversation.
Mi ò lẹ̀, mo ń try láti listen.
Hello?
Mo ń try láti listen to the one going on. Mi ò lẹ̀, mo gbọ́ gbogbo ọdẹ sọ, mo ń try láti mo follow ẹ̀ náà ni.
Wàhálì.
Because tá bá lọ wo case, tá bá wo statement Wùmí, ká wo statement Àdúrà, ká wo what the Lagos State government kan tó sọ, ká dẹ̀ wo result tí wọ́n mú wá, tí wọ́n mú wá pé inconclusive.
Including police.
Ẹ jẹ́ ká gbé statement ṣẹ́rí àwọn bíi mẹ́rin, ṣẹ́rí sí mẹ́rin yẹn lè fún wa ní, ó lè fún wa ní view nǹkan tó ń ṣẹlẹ̀ láyé nínú case yẹn, because I know government, the government with the police, they are the law, right? The witness, which is Adura, and the two, ṣe awẹ, and Wunmi, tábà wo, tábà gbé narrative, tábà gbé statement, ká wo gbogbo nǹkan tó sọ, ẹ máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ò sínú nǹkan tó wà tá à ń fà. Ibi tí mo ti wọ̀ pé issue ti wà nìyẹn. Ìlú ọ̀pẹ́ people wọ̀nyí, we are not fool now. We can do the analysis of their statement and the Lagos State the government or the police or whatever.
Everything that was stand still. What's the way forward? Because like, what kí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ wọ́n náà ṣe underground la ṣe wá ń sìn.
Underground.
Ẹ
Báwo la wọnú train?
Wọ́n ní we are working underground.
Yeah, that's what they will say, because they can't come out and give information that is not accurate.
Accurate, yeah.
Because they can't come out and give information that is not accurate, and they have not signed the toxicology and autopsy this thing, so they can go ahead of the test.
So we are working underground.
So kò sí nǹkan tó fẹ́ gbé wá síta náà.
Yeah, no, no, that's why they said underground, underground, underground. So you all because I'm a boss surface train very soon.
Is Brekete still active?
Brekete is about financial aspect.
No, no.
Autopsy and toxicology.
Financial aspect.
What do you mean? For autopsy and toxicology.
No, but Brekete has never said anything about the property and stuff. So he has never said anything about it.
It's not, I'm not talking about property.
In 200 yards, turn right onto Queen's Road.
Pé ẹni tó máa sanwó autopsy and
Okay. I understand you.
Kí ló kan
Kí ló kan Brekete ń pa property?
Kí ló kan anybody pẹ̀lú pa property ní family wọn lórí?
Turn right onto Queen's Road.
Bàbá Mohbad ló máa fight yẹn, then legal team á dẹ̀ follow. That's it.
Kò sí nǹkan tó kan anybody pẹ̀lú property. Mohbad ní ọmọ, ó dẹ̀ ní bàbá. Àárín àwọn àti láti wọn ní ikú tó pa Mohbad lórílẹ̀.
Bàbá lọ́ọ̀yà, lọ́ọ̀yà, má lọ gba lọ́ọ̀yà o, ẹ̀hẹ́n, a ti pèsè gbogbo nǹkan tẹ́ need o. So now they would have guided them what to say and what not to say. Eléyìí máa kó gbogbo yín sí problem. Ẹ má, don't say this one, don't say like this. So the report that Baba Mohbad made that time, I have always called for this new legal team. Let them go and edit that information. Okay, and that is the reason why nobody's arresting Wunmi, because police don't have any information at their hand that can make them arrest that lady. Did you report anything that could implicate Wunmi? No. Don't be shocked that if you go to the police station, the official statement that Baba Mohbad is having today in the police station, don't be shocked that it doesn't contain. Let me play to you one clip. Listen. No, me, I like evidence here. Just let me find it because me, I don't like to talk too much. Just give me 60 seconds. I police.
Why you are looking for that? But in the inquest, he said he took the body to police station.
Relax, relax, relax. I know they do all those things. Relax. I want you to see what the police is thinking, okay, in their head. I want to play this preliminary report the police made since last year, okay, so that you will see their position.
That Mohbad has started convulsing. Eventually, Cynthia Omoduni Adebanjo Aduragbemi Shepherd Aloba Olanrewaju.
Now listen from here, listen.
Adedoja Ayinde Habib Idowu Daramola Aderemi.
He has not got there. He's going there. Please listen. He's going there. Listen.
Rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital. Not convinced, the team moved the body to Perez Hospital, Lekki, where the death was certified. A death certificate was later issued by Kuramed Hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, came to the late Mohbad's house and after a short meeting, resolved to move the body to Ikorodu for burial, which was done.
After a short meeting, okay, according to police investigation, after a short meeting in that house, Baba moved the body straight to Ikorodu for burial. Okay, and this is nǹkan tí àwọn ọlọ́pàá ní nìyẹn.
Okay, Paparano, Paparano.
Nǹkan tí bàbá sọ lórí media, Baba must go and sue those police station. Tí ò bá sùn wọn, á lè mú tọ́ bẹ́ẹ̀. Go on.
Paparano, did you believe that? Did you believe that police edit that area? That is why they just say because the man said
Don't don't do that now. How can you believe Baba Mohbad over the police now? Don't do that now. Ah, let's see what we are doing here. Okay, we need proof. Baba, police didn't mention this. You are saying all of this all this time. Baba, can we sue police? Baba will say no. On several attempts, our public want to take case yìí. Areas where they feel like police is not doing the right thing. Ká sue police, ẹni pé no. Ká ṣe léyìí, ẹni pé no. Ká ṣe yẹn, ẹni pé no. Ṣé ká máa bára wa jà ní àbí kí lè need? Dwayne, ẹ̀yin tẹ́ wàá bá yín tó bá jẹ́ pé tó bá jẹ́ pé tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé ẹ̀yin Okay, ọmọ yín Okay, so ẹnìkan wá, àwọn yẹn wá abuse yín, àwọn tó abuse bàbá Mohbad, wọ́n ní bàbá bá ọmọ ẹ̀ sùn, bàbá ló pa Mohbad.
You are right. You are right. You are right. You are right. You are right.
Ok, bàbá, a fẹ́ sue àwọn people yẹ ká sue wọn. Ah, pastor ni mí, ẹ má ṣe é. Ok, then nǹkan táwọn people yẹn bá sọ, àwọn náà máa believe ẹ̀, wọ́n máa control narrative. Ọ̀rọ̀ pastor kọ́ lélẹ́yìí. Ok, ọ̀rọ̀, I mean, ọ̀rọ̀ ẹ̀tọ́ lélẹ́yìí, ẹ̀tọ́ tí bàbá bá pa ọmọ ẹ̀, wọn kò yẹ kó máa sọ pé bàbá pa ọmọ ẹ̀. Ok, anybody tó bá sọ, ó yẹ kó nìyẹn kó gbé evidence lọ sí police station ni. Ok, so àwọn ọlọ́pàá wọn ṣe dáadáa alẹ́ yẹn. That night that you guys went to Oniru police station, according to Baba Oniru, Baba Mohbad, the police did not detain you guys. The police fucked up. Can we get them arrested? Can we take up that case? Baba is not interested. Baba will tell you, go and meet Muyiwa, lọ bá Guresi, lọ bá àwọn kan. Tó bá bá àwọn yẹn, àwọn yẹn, we are on it. Ó ti kú síbẹ̀ nìyẹn. Láti last year, ibi tá that's why they hate me so much. Torí a fẹ́ take action. Àwọn wọn kí ẹ̀, wọ́n kàn máa sọ pé we are noted, we are on it, wọ́n máa fi lẹ̀ bẹ́ẹ̀. Oṣù kan máa wá, oṣù 2 máa wá, kẹta máa wá, oṣù máa kọjá lọ. Nonsense tá a ti ń ṣe látàárọ̀ láti last year nìyẹn. They don't know what to do. And wọ́n ó ní nǹkan míì tó ń delay wọn. And the man doesn't have mouth to speak. The man really want. It's just like when they say the spirit is willing, but the body is weak.
The flesh is weak.
The flesh is weak. Ọ̀rọ̀ Baba Mohbad yìí.
Yeah, you know, what I will say about Baba Mohbad is maybe because he's not that financially buoyant to take some decision, and he see those people around him as if they are his messiah. So that's why they toy with his own emotion.
Mr. Due, this is not all about financial thing. Are they the people around him? Are they the ones sponsoring him? Are they the ones giving him that money that he's using?
Don't forget, this man is the head of a church. It means his members are in trouble. Our members are in big trouble. It is the best way their leader can think. How about the church member? He doesn't have church member who can advise him. Abeg jàre, nǹkan kan ṣẹlẹ̀, kòkòrò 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 wà níbi.
Exactly. There's something tiny.
Problem kan wà níbi kan tó ń stop everything. Nǹkan kan wà níbi kan.
Exactly. Imagine not up to
If they fail to say the problem that is underground, then how do you think we are going to get justice?
We'll be calling them out and be exposing them by every little chances. For example, I mean, exactly, exposing them. That's the thing we'll be doing. Explain them. Exposing them. Are you close to a device? You're blowing whistle? I mean, are you close to a second phone or computer, something? You should move a little bit away from the place. So these are the whole things. People continue to give excuse, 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 excuse. They go and gather themselves in a platform. You know, they were even lying to themselves, which they believe. They were saying that, ah, tí Wùmí bá dé criminal court, Wùmí máa sọ̀rọ̀. Àwọn tó mọ̀ kankan. People, ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ ni? Ẹni tí ò mọ̀ kankan, ó tún, òun náà tún wá ń fún ẹlòmíì ní hope. Nǹkan tí ò mọ̀, ó dẹ̀ ń fún ẹlòmíì ní hope. Ṣé, I don't know. Àwọn people yìí wọn dẹ̀ kí wá sí báyìí kan wá kẹ́kọ̀ọ́ òun. So sometimes wọ́n máa wá sí báyìí, tó ń bá kúrò báyìí, wọ́n tún máa lọ máa kó òṣì. Criminal court is not a place that you just go. Okay? It is either you are a witness there or the police have charged, they have charged you with an offense for you to be there. Wunmi, as things stands, is not a suspect in the book of the police. Bí ọ̀rọ̀ ṣe wà yín, tí ọlọ́pàá ò bá arrest Wunmi, Wunmi ò ní any such case ní criminal court. Bàbá ò ní case kankan ní criminal court tí wọn ò bá arrest Baba Mohbad. Bàbá ò ní case. Okay, now let me look at this one. If care is not taken, Baba may never appear in criminal court. The only one way tí bàbá lè fi appear ní criminal court is tó wá fẹ́ rán bàbá lọ sẹ́wọ̀n. For example, why did you quickly bury Mohbad? Tó bá investigate bàbá fúnra ẹ̀ tán sọ the suspect, á lọ ṣàlàyé ní criminal court.
Okay, that's the only way. Baba Mohbad was not there when Mohbad died. Baba is not a witness. Baba ò lọ sí any criminal court láti witness anything. Okay, the person that is going there as a witness ni Wunmi. Wunmi, and let me say, for example, the nurse was taken to the police station, criminal court. Okay, lawyer of Mohbad, okay, will be saying that, "Nurse, you are the one that killed Mohbad. We have a witness. Who's our witness? Who was there when nurse killed Mohbad?" Wunmi was there. Wunmi will come. "I was there. The nurse was the one that injected my husband. Then my husband shouted." Okay, unless tí nurse bá lè kó bá Wunmi, tí nurse bá kó bá Wunmi, then ọlọ́pàá máa padà lọ investigate Wunmi. Ọlọ́pàá gbọ́dọ̀ investigate ẹ̀, kán rí i pé yes, ó ṣe nǹkan yẹn, kán arrest ẹ̀, then kán rán lọ sí criminal court. Ìwọ tí ọlọ́pàá investigate ẹnìkan wá, tó ń bá dé court, tó bá lọ porúkọ Wunmi, ọlọ́pàá sì máa padà lọ investigate, ó sì máa lọ wọ àwọn ní primary investigator.
Yeah. They will have to investigate any case before they swing to action. After investigation, that's when the action will now start.
Exactly, it's not a civil case. Ká ní pé civil case nísìnyí ẹ̀hẹ́n, irú case of DNA nísìnyí ẹ̀hẹ́n, ìyẹn one by one, as in two civilian case nìyẹn. Èmi àti a ní dispute, a fẹ́ lọ parí ẹ̀ ní court ẹ̀hẹ́n. But eléyìí, àwọn tó pa Mohbad àti ìjọba ló ní dispute, àwọn ló lọ́rọ̀, kò kan bàbá. Bàbá ò lè control justice for Mohbad. Bàbá kọ́ ló pa Mohbad. Okay, bàbá kò jẹ́ bàbá Mohbad ni. So as bàbá Mohbad, òun ni the first person tó máa care for justice for Mohbad, káwa náà tó care. That's only his position. And a dẹ̀ fún wọn ní lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà wọn kọ́ máa wo nǹkan tí ìjọba ń ṣe, bóyá wọ́n ṣe dáadáa àbí kò ṣe dáadáa. Tí ìjọba ò bá ṣe dáadáa, kí lọ́ọ̀yà wọn kàn take the right step, kán rán ìjọba létí, kán ká lọ́ọ̀ fún ìjọba, okay, kán sue ìjọba. Those are the areas. That's what a fi ní lọ́ọ̀yà fún bàbá Mohbad. Lọ́ọ̀yà tá a ní fún wọn kì í ṣe pé kí lọ́ọ̀yà lọ sí criminal court. Kí ni lọ́ọ̀yà fẹ́ lọ ṣe ní criminal court? Okay, tí lọ́ọ̀yà bàbá Mohbad, Wahab Shittu, tó bá lọ sí criminal, in fact, àti ẹ̀ tí mọ̀ bóyá case gan máa gba fiat, àti ẹ̀ tí mọ̀ bóyá Attorney General of Lagos State, bóyá ó máa accept kí lọ́ọ̀yà bàbá or family kan wà lára àwọn lọ́ọ̀yà tó máa prosecute case. Àti ẹ̀ tí mọ̀ ẹ́, àti ẹ̀ tí mọ̀, ó possible kan máa gbà. In the case of Bamise, ṣebí wọ́n reject ni. The case of Bamise now, that lady that was killed in the BRT bus, àwọn èèyàn follow case.
BRT bus.
Yes, ẹ follow case yẹn.
Ẹ ṣebí wọ́n ti ní wọ́n ti sentence bọ̀bọ̀ yẹn.
No, wọ́n ti sentence.
Sentence now.
No, wọ́n ti sentence now.
Yeah.
Yeah.
But I thought they said the driver has
It's been charged with murder. It's been charged with conspiracy and rape, charged by the police to the court. But now court is the one that can convict you and send you to prison.
Yeah, To prison. Okay.
Court will still find them guilty. Oshiwa, last month they went to court. The next hearing is October 17. So that is the case. I mean, àwọn èèyàn kan fún ara wọn ní fake fake hope ni. Àwọn host tí ò mọ kankan, àwọn gọ́lé bíbí náà máa wá síbẹ̀ yẹn. Àwọn èèyàn lè máa pọ̀ síbẹ̀, ẹ dẹ́ máa parọ́ fún gbogbo wọn. Ẹ máa wòran báyìí, anybody will help anybody. Bákan máa rẹ́rìn-ín ni. Èmi tí ẹ kí tí n bá sọ ní báyìí, ẹni kí Paparano pé kí nìkan kìnìkan, torí kí mò ń takò bàbá Mohbad, mò ń rán létí nǹkan tí kò ṣe dáadáa, mò ń sọ fún kí wọ́n máa bẹ̀bẹ̀, kí wọ́n máa bẹ̀bẹ̀ àbí ní mo sanwó fún data mi wá sí báyìí, kí wọ́n máa pamper bàbá Mohbad, kí n máa kẹ́ wọn. Ọmọ tó bá kẹ́ ló máa ń bàjẹ́ náà. Èmi ò lè kẹ́ anybody. Owó mi ni mò ń ná, time ni mò ń spend ní báyìí. So nǹkan, the right thing ni mo need fún Mohbad, fairness. Àwọn tó pa Mohbad, I'm not looking for justice for Baba. Èmi ò wá justice fún Wunmi, justice for Mohbad làwọn wá.
No, so, justice for Mohbad is what people are
I dey question anybody. I dey question anybody. Baba, why ẹ tẹ́ fi tètè sí Mohbad? A máa bèèrè question yẹn. Mohbad ló kú. Okay, àwọn in one way or the other, wọ́n ṣe àwọn kankan tó amount sí bí ọ̀bọ̀n yẹn ṣe wà, bó ṣe dé ibi tó wà, ilẹ̀ tó wà yẹn, bó ṣe débẹ̀, àwọn kan ló sì débẹ̀ àti àwọn tó bury ẹ̀ o ẹ̀hẹ́n. But ó lè mean well, ó lè mean bad, but why explain ara ẹ̀? Baba Mohbad has explained himself and he mean well. Kò ṣe láti pé bóyá ó ní ìjà pẹ̀lú Mohbad. Ẹ̀hẹ́n. It's out of the fact that according to him, police didn't give him report. Okay, morgue didn't take Mohbad.
Rejecting.
Nothing he can do again that night. So, and then he want to bury him. And Yoruba culture say, "Òkú ọ̀fọ̀, a child cannot die before his parents, it's an abomination." That is own line of thought. Okay, but in the criminal, kò sí nǹkan kan tó kan
Kò sí tó jọ o, kò sí tó jọ, kò sí tó jọ.
criminal, Criminal law, kò sí àṣà wọn.
Wọ́n ní in Nigerian law, section 36, every person in Nigeria Republic must be judged by written law. Àwọn law tó ti kọ sílẹ̀ yẹn, ẹnikẹ́ni tó bá ṣe báyìí yóò rí báyìí. Kò sí àṣà ò bá máa wò yín láṣà yín kẹ́ máa ṣe kẹ́ máa jẹ̀yàn ẹ́. Nǹkan tí constitution bá sọ, ó override every law tó wà lórí ilẹ̀. Àwọn èèyàn tí mọ̀ yẹn. So case bàbá Mohbad yẹn, wọ́n sì lè gbé case yẹn gan dìde kán investigate yẹn. But at the end of the day, tí bàbá ò bá ní any motive, tí ká ní pé máa gbọ́, look at the problem before they went to bury Mohbad, ká sọ pé bóyá anybody lè wá pé à ṣèbí a jọ agree ni pé o ti kú, ẹ̀yìn wọn a transfer 4 million sí account immediately, a dẹ̀ fún ìwọ ní iye báyìí báyìí. Implication nìyẹn o. Okay, but nísìnyí wọn lè máa sọ, tó ń bá lọ sọ nísìnyí, ó máa kó bá everybody. But bóyá wọ́n fẹ́ kí police kó ṣe investigation, tí police bá padà mú Wùmí, gbogbo àṣírí tó wà lọ́wọ́ Wùmí náà, Wùmí á tú síta. Ṣe get nǹkan tó ń lọ?
Yeah.
Ẹ̀hẹ́n.
Yeah.
So ibi tí a fẹ́ ti ọ̀rọ̀ dé, that's why tí bàbá Mohbad náà ṣọ́ra pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. I'm telling you, nǹkan kan ṣẹlẹ̀. See, what we did not know about this case is still more than what we know. Do you believe so?
Yeah, Paparano.
I believe on that aspect. That is why the case is still going on like this.
Yes.
Because many things has been hidden.
Yeah.
And before we can see the truth, the truth has to become out. That's why we will see the end of the case. And if they are still hiding the truth, I bet it too.
The reason why me I actually agree about that, that Baba Mohbad hands is very tight. Because Baba Mohbad, even from her first interview, second interview, and several interviews that she has, I mean, he has granted, he never said, what's his name? What Blessing called him. It's not up to a month now that that part came out that Blessing called. It wasn't even the one that said it. It was his brother that said it. So I think there is still more about this case that is holding him back. Like, if I say this, so many people will go down or something, something. And you know, so I think that is the problem he is having. And people also that surround him, they are not
Even Prime Boy called Baba. Prime Boy.
Even Prime Boy Yes, even Prime Boy said it, that he called Baba.
Lẹ́ẹ̀márùn-ún, lẹ́ẹ̀mẹ́fà.
That is, if to the extent that Prime Boy said that when Baba now got there, Baba never pick his call again. That he thinks probably they've told Baba that he was the one that find the guy. So there's still so many things in between that is hidden.
You see, I cannot say ẹni tó bá kàn tẹ̀lé Baba Mohbad 100%, ẹni yẹn wá justice.
But if truly,
Anybody tó bá, anybody following Baba Mohbad 100%.
Paparano, but if truly Nigeria government wants to do their job, they should have do forensic this thing on those on call, even on call, since the day, even before the day that that guy died, and after, even after burial, they will know all these things, and we at least we be done by now.
Yeah, we don't know why the government too. The government also, don't forget that there are some elements of the government that, and there are some people in the government that might have a hand in this. Okay, but notwithstanding, whether government have a hand in what came about or not, okay, who is really fighting for justice that can help us sue them, drag them to where their leg no go touch down? Baba don carry case give Muyiwa and Gorexi. Yeah, ẹ lọ máa bá wọn máa pò.
Do you think that Baba himself was the one that brought Muyiwa and Gorexi into his life? Me, I doubt it. I just feel like people that in, I mean,
They might have planted them inside his life now.
People that are behind are the one that sent them because
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
When Mohbad was alive, a rí wọn o, a mọ̀
They are not there. Even when Mohbad was going through those things, they are not there. So that's what I'm saying. Imagine that is what I'm thinking that is happening here. They planted those people to just obstruct it and to make Baba Mohbad being tied down. And they're not using mistake. Probably Baba Mohbad has committed one mistake or one error and using it against him to make him to like, what will happen? That's what I'm saying, that that man needs somebody that will just take him out from that place, get him in one corner and say, see, tell me what your problem is. There is a way we can go about it. And you still fight this justice and you still win.
And you know, justice, for us to even know that, right, that Baba not revealing some information, okay, it's a problem because again, like we asked, What exactly time did the Blessing call Baba Mohbad? Was it morning? What was the first time Blessing called Baba Mohbad that day? It's very important. The second call, the third call. Baba is not talking about that. And that would also help us a lot. Prime Boy also called. What time did they call?
Don't forget. Don't forget.
Baba is only telling us when Mama Mohbad called. That is 4 p.m. Baba, see, you know, this family, they're intentionally bringing their fight. Baba and Wunmi and Mama has been fighting before Mohbad died. So they are bringing that bitterness into the public, and people are not seeing these things. Okay? And you have to be strict with them and not be soft with them if you really want to know what happened to Mohbad.
No, I think Baba Mohbad doesn't have so much bitterness for them, because for Baba Mohbad to have gone to Brekete and said, "Ah, Mama Mohbad made a mistake," you know, defending Mama Mohbad, I don't think that that man has.
Don't forget, don't forget, don't forget, don't forget. You are the one thinking like that. Wunmi said, if Mama will open her mouth and say one thing about Baba Mohbad, okay, that that man's life will be stolen.
will People will stone him to death.
Wait, wait,
Baba may not want that confrontation. Baba may not want it.
No, no, Paparano. Mama Mohbad has came outside to say
No, it's not just, no, no, no. We don't know yet. It's not just that one. Come on, it's not just about the.
It was
It's not about the mother of Adura now. It's not.
No, no, wait.
How does not being the father of Mohbad, father of Adura and Blessing, how does that amount to anything?
Paparano, wait. It was after them. It was after when he made that statement that Mama Mohbad came outside. And don't forget one thing again. Karimo said, according to Karimo, Karimo said, if Mama Mohbad will open
Again, again, you see, it means there is something.
that Wunmi, Wunmi, his life will be dead. I mean, damaged, will be destroyed. So for you to know that this case, I don't even know.
Mama knows a lot. Mama knows a lot.
Mama knows a lot. Mama is the key.
That's what I'm saying. Let Baba Mohbad meet. Let Baba meet with her and then let them knack.
Mama is the key to the justice.
They will not allow her. They will not allow her to meet with Baba, because I could remember I had a video, I had a recording maybe yesterday that they are saying they called her, they say they want her to come to Abuja, that she can't, ó tún sọ, like, mi ò lè gbàbọ̀dè fún yín.
They must
Can you imagine? Mi ò lè gbàbọ̀dè fún yín. That word alone is very powerful.
And you know what? They might have made
Mi ò lè gbàbọ̀dè fún yín.
Mama,
That means there's something they are hiding. And she was saying that she can't betray them. Mi ò lè gbàbọ̀dè fún yín.
Exactly.
Sherry, to be candid, if we can be listening to what they are saying, at least we'll be decoding some things from what they are saying. Me, I believe there's some hidden things that they are hiding between themselves. And the other party did not want her to see Baba because they know she can. She's a talkative.
Tó bá pa lẹ́yìn, tó bá fọwọ́ pa ẹyin pa lẹ́yìn, á sòótọ́.
Could you believe? Tẹ́ bá wo interview ẹ̀ kan tó grant, that she was saying when Mohbad gave birth, when they give birth to Liam that time, that they didn't allow her bathe the boy, and she just have to stay on her own. For you to know that there's many things in that woman's mind that if you are giving chance, if you give her chance, if they leave her for like a day alone, she will speak out.
Then, Dom, see one thing about Mama Mohbad, eh?
But they are close marking her.
People that are guiding these people, they are very wise. Mama Mohbad, for what I've noticed about Mama Mohbad is that she's somebody that can easily speak things out. Because imagine when Mama Mohbad went for that interview that you are talking about, out of saying what is paining her, saying things from her mouth, she may make sure that even when Mohbad was alive, they questioned the paternity of this boy. And she also may make sure that whenever she go to Mohbad's house, she used to see Wunmi with another guy on Mohbad's bed. So they will never, ever, the key to this justice is in Mama Mohbad's hands. And they can never, Baba Mohbad as she is, they are monitoring her up and down because they know she has a loose mouth. Sorry to say
it. What I'm saying, they are giving her close marking. They will not allow her out for just 2 hours to be candid. That was why she was saying, "Mi ò lè gbàbọ̀dè fún yín, mi ò lè gbàbọ̀dè fún yín." That word alone is very strong o. Mi ò lè gbàbọ̀dè fún yín. Kí ló fẹ́ gbàbọ̀dè fún wọn? Then what is it that you are saying that you can't betray them? Is it going to meet Baba is you are betraying them when you go to meet Baba? Or Baba is calling you, let's discuss how can we get this justice for our son?
And you are saying mi ò lè gbàbọ̀dè fún yín. Definitely there is much to it. To be candid, there is much to it. But I believe, sha, I believe God. I believe God. That God Almighty
will expose them.
Will bring out the truth.
If only
And he will expose, he will expose, he will expose whosoever, he will expose whosoever that is behind all these things. God Almighty will expose them.
Amen. Oh.
Because they can't just shut a life of a star like that. Serious. And if you check it, it will be a second time in that such thing happens. Back then, when Gbenga Adeboye died, that is how they buried his matter. Now, this guy, Mohbad, I believe this one, God will surely speak for him. And his own spirit too is a very strong spirit. That is why we are still discussing about it all till today. Because the spirit wants justice. And that spirit will get that justice that he deserves by God's grace. I won't say more than that.
I greet everybody in the building. I greet everybody in the comment section. See, over this is 10 months now, we have been fighting about this Mohbad issue. And Papa Mohbad legal team, they have been separating Baba from Mama Mohbad. Are they not seeing that there is nothing is coming? We are not getting, we are not going anywhere. We are just where we are, and from frying pan to fire, the way Tinubu talk am. We no dey go anywhere. Why they not let Mama Mohbad and Papa Mohbad reconcile? Make them, because house wey scatter, how do you expect to get justice? For 9 months, this family have been separate, and Mohbad tried to bring this family together. See yet, they still kpai this guy comot. Now why they not allow Papa Mohbad make do it thing? Me, I know say Papa Mohbad na Christian, na pastor. He go like make settle with this woman. Make they allow am settle with this woman. Na Papa Mohbad legal team be the problem wey dey fight this justice, wey be say we no fit get justice. Even the team Wunmi, they are tired. They need justice. They need justice. Everybody need justice. So we should talk to Baba Mohbad. Let us drag Baba Mohbad heart. Should settle with his family. Go and settle with his family so that they should give Mohbad justice, the justice Mohbad need. Mo stop to the papa those people. If they don't need justice for their pikin, make they go bury this pikin, make they let people get peace of mind for once. Make they go bury this innocent boy. The spirit dey trouble everywhere. The spirit dey move around.
For Imole.
So that's just it.
Wait, oh, you said they should drag Baba to settle with his family.
Yes, Baba should go and settle with his family. How do you family that have problem?
expect dragging Baba to settle
How do you expect us to get justice from them?
Now, why are you dragging Baba to settle?
This one go talk go Kaduna. This one go Sokoto. This one go Zamfara. How you want to get anything from them?
Jeffo, please. Why do you expect people to drag Baba to settle with his family when Baba have made several attempts to call the man? To call the woman. Even just of recent, the one Chioma went to do, Mama Mohbad went to go and meet them and said, accordingly, allegedly, she said that she will not go, that she can never disappoint the group. So why is it that is it Baba Mohbad that is not ready to settle with his family, or his family are the one that are not ready to settle with him?
God bless you. See, my sister, let me tell you, Baba is ready to settle with his family, but this Baba Mohbad legal team, that the one being problem to this whole thing.
No, wait now. They've called Baba now.
Wait now. As a pastor, you know say they get pride wey pastor dey swallow. Pastor no dey like wey be say family even dey the part. This man no wan settle with his family for the beginning. Mohbad no go wan bring them together. Mo think about that one too. Mohbad no go even wan bring am come, and Mohbad dey with Baba for
You are missing it. You are missing it. See, from the beginning, Mama Mohbad has gone to marry another man. Baba Mohbad has married another woman. They are both married. So they are not seeing
with woman now. E no dey with woman now. The woman no leave am. Papa Mohbad no confirm am say e leave am. E leave am. But why?
Hello, hello, J-boy.
But Mohbad settle them before Mohbad die
now. Mohbad settle Iya Mohbad.
Oh,
Mo stop, mo let the Baba settle with the family. Mo get justice for this boy.
It is not all about Baba. You are not getting this thing.
Guys, guys.
Baba, see, let me tell you guys, what you guys are all those things we are just talking. Baba know everything what happened to his son.
What you are looking for, you will not see it.
Baba know what happened to his son.
J for Imole. One second. You see,
Are you guys 10 months today making 10 months? We are still here with the separation of the family. We are still where we are today. We are not going anywhere.
Hello.
Now, una wan fight am for the Tinubu regime, for the full Tinubu regime, now we go find justice for Mohbad. Wetin dey happen?
You've done well, J for Imole, you have done well. Nobody write you formal letter, say make you come stand for justice for Mohbad. You fit comot Mohbad profile picture from your profile. Stay back home. You don't need to be up here to be saying all this. It's not by force.
Let me tell you, this is what This Baba Mohbad
Leave the father, excuse me, hold on. Father
J for Imole, J for Imole, hold on.
You guys are anti-justice.
You have no right.
You guys are as anti-justice.
You have no right. You have no right. Nobody write you formal letter.
People to keep on talking about justice for Mohbad.
Sit down your house, face your other business.
It's not about that.
Why will you say that to me? I don't have to say that. When you justice for Mohbad, when you come justice for
You can join the and be dancing on platform on TikTok.
Hello, hello, hello. Can we do it
Can you come here and say you should go and do this, you should go and bury? What's that?
Excuse me, excuse me, excuse me, please.
I'm not blocking you.
Let's do it. Let's do one by one. Let's do one by one.
Let's do it what I want. Therefore, you are getting things mixed up. That is the problem we are having here.
Hold on, please. Yeah, you see.
You are getting things, I'm coming, please let me quickly make my line of thought. You are getting things wrong. That is the problem we are having here. Baba is ready to settle with his family. According to a chairman, I'm not there. According to him, they say Baba spoke with Iya Mohbad sef on phone. So Baba is not like I'm not ready. Even the legal team, was it not Guresi that gave them Iya Mohbad's number? But this is Iya Mohbad that said he's not ready. He cannot go. He cannot disappoint his group. And go and meet Baba Mohbad to settle.
Can't betray them. She can't betray them.
That she can't pretend her, thank you, to settle with Baba Mohbad. Are you getting it, Jeffo? It's not only about Baba Mohbad. One person cannot settle family if they did not agree to settle between themselves.
Josie, I think we need to stop blaming this legal team, and I'll tell you why. You can only instruct your lawyer or legal team to do what you want them to do. If you are the family,
J Clocks, sorry, you have to get inside. They mean legal team by advisors who are close to Baba. They are not.
Oh yeah, thank you. Yeah, okay, great.
Right.
Because that is what, yeah, that is what me too. I'm about to say, because these people around Baba that call themselves group, me, I will call them group. They are the one behind this problem because they are the one feeling entitled about what Baba should do and what Baba shouldn't do. I'll give you an example right now. Last night I was on Yekudi's platform when that woman was asking Lagata and Bossman to explain what happened about twosome, threesome, whatever, whatever. Do you know that these people, two of them were pushing to each other? No, you speak. Ah, me, I cannot. No, it's not me that knows about it too. You know the full story. At the end of the day, when they want to push narrative, they're saying it was Papa that pushed chairman. Is the one behind chairman's going to Abuja for the setting that is working under G, those other people. And I'm like, for a second, can you guys just, can you listen to what you are saying? They now refuse to talk about where this man, Gurexi, when they are talking about the DNA secrecy and they will throw up, they're just analyzing the story anyhow, trying not to blame Gurexi. And the one was like, they said about he's being bullied. They said, no, I spoke to Baba. Baba said, no, he's not being bullied. So these people are just playing the public as if we are dumb. And some people are feeling entitled. Okay, why will Lagata be saying, I mean, somebody should not be seen around Baba? Who are you to Baba?
Okay, please, can I interject you on that, on this topic?
Yes.
Please, please. I don't think all this talk makes sense. Really. Me I no vex. Me, I will tell you now fine.
Which one does not make sense?
Hold on, listen, let me finish, please.
No, which one doesn't make sense?
Relax, relax.
Una take this personal, we dey add emotion for this thing.
I just said based on this topic we are talking on.
We need justice. We dey add emotion.
I'm not I'm thinking Listen, listen.
Which one does not make no? Which one? Hold on, hold on, hold on. Which one? I'm still talking.
I'm thinking critically here about this Baba Mohbad being with Mama Mohbad. It doesn't make sense. First of all, listen.
I am not talking about Mama Mohbad. Listen, listen to me.
I don't know. Hold on.
I am not talking about Mama Mohbad.
You are
Let me finish my line of thought.
I'm not talking about Mama Mohbad here.
People be encouraging that Baba Mohbad should go meet Mama Mohbad. Don't
Did you hear me saying Mama Mohbad right now? Did you hear Mama Mohbad from my mouth now?
Wish. That was Mohbad last wish.
Hold on, hold on, hold on.
Mohbad
Hold on, hold on.
That's your business.
To get the families together.
That's why
Jay Imole, Jay Imole, hold on.
That was Mohbad last wish. You guys care about Mohbad.
Stay there
Jay Imole, hold on now.
About that.
Jay Imole, hey, what's it called? Did you hear me mention Mama Mohbad right now? Please.
No.
I'm not mentioning Mama Mohbad, and so you know, concern me. My point is, some people should stop feeling entitled that these are the people. They even refuse to say that Soma Mama went to see Baba as well. At the point when comment section were now banging, banging that statement, that was when Bossman now mentioned it that, oh, well, one of the justice seeker as well. So chairman is not justice seeker, or Yinka is not justice seeker.
They are both denounced public seekers. They went out to say they are no more doing. So
It does, listen, listen, that is the mistake you guys are making, and that is nasty.
The mistake you're also making.
Listen, that is very, very nasty. The same, no, hold on, hold on.
When you say I say I'm not going to do this anymore, I don't see myself going to attach myself to the man later and speak about That now.
You can't be telling somebody that you can't be telling anybody what to do. Anybody can listen. Anybody can choose to. Anybody can choose to say, I am no more doing, and they can come back in 5 minutes and say, I want to do.
You are not being honest.
It's not about anybody's business. Nobody's got any right.
You now come back with such
You don't get no, nobody get right. Just like what you said to J Imole now that he can remove the picture.
No, listen, It's not making sense.
You have no listen. You have no right to tell me.
That's why I'm saying that what you're saying is not making sense. When I'm saying this thing is that that point doesn't make sense.
Then what? If you think what you think what you are saying makes sense.
Why I said Listen, why I said so. Listen, why I said so.
If you No, listen. If you think what you're saying makes sense, then keep it to your pocket. You can't tell anybody to remove any picture you didn't ask anybody to come to justice.
My pocket, and that's why you're not seeing Baba Mohbad. That's why so many people are saying you will not see Baba Mohbad again. They have right to say that.
They have no right. They have no listen. They have no right. That is childish. They have no right. Because these are the people. No, hold on.
Are you guys not ashamed?
You're making the man look like he's the guilty one.
Justice, they are making mockery of you guys for 10 good months.
That's the problem you're not getting. That's the message you're sending out there.
Nobody can tell anybody when to come into justice and when not to come.
You're sending your desperation, your
Cannot see Baba, you cannot see Baba. You guys want to blame
Like saying Baba Mohbad should go and lap you.
No, nobody can listen.
Who does that?
Nobody can tell anybody when to come and not. You guys need to stop that. You need to stop that mentality because anybody can see Baba.
Let's move on.
You guys don't think about that. The we would at justice is one even tell you guys to
Okay, hold on, hold on. Jay Imole, Jay Imole, Jay Imole, hold on, hold on.
For house, no, they drag that one. Now
Jay Imole, hold on, hold on. So
who kill Mohbad? I take that for house. Now
Jay Imole, Jay Imole, hold on, hold on.
People are saying no, the woman agree. You are now there saying the man should go and kill himself over what?
Talk, you dey talk. If somebody talk, una say if the person have got
Now they talk like say no, na
if he tired,
You guys refuse to talk about somebody who is being bullied. They mentioned somebody was bullied. You are not addressing that. Nobody cares about bullied, whether it's fake. Nobody is addressing that. You are in this and this and this and that.
Remove am now. No, una see
And they were lying against the man in this Bukky Jesse platform. They lie against this chairman. They was just lying. They never fit talk truth anyway.
Exactly. Nobody wants to talk the truth. They just want to come and be a boss.
and you guys in the
The same money Yinka Ade came back online was the same day she blundered. So you people stop it. Try and reason from
The same chairman. The same chairman you are castigating right now. Chairman and Crunchy Queen were the one that pushes the GoFundMe. They are the one that was going to
Where did they push it? Where did they push it? Where's their receipt? I beg you not keep quiet for that one.
Who went to platform to platform to be pushing GoFundMe?
Chairman, you said something. I have a question, please, please. Jack Club. Concerning Chairman, you said something. I don't seem to understand it. I saw a post this afternoon on what's it called? Adenike platform. I don't understand it because from the what I read from this post now, Chairman was giving 25,000. Guresi transferred 25,000 naira to Chairman account. So I don't know which one.
It was chairman that first gave Gurexi money when they were see in this group that time, because apparently Andy and Crunchy Queen gave Baba money, because that was when they are doing their group and all of that. So you know, I felt since two of them has given Baba money, let me to give Gurexi 25,000 naira, and that was then. So it was when the whole thing came out. That was when Gurexi now decided to want to transfer the money back. You know, probably they've told him to transfer the money back because this and this and this and this. So that was the reason why the money was.
No, from the look of it, I think it was, maybe I didn't get it very well. Let me quickly read it, please. Because I just saw it.
Let me tell you, Juices.
Lady Harris was the one screaming about it that he should refund it. So he refunded the money back.
Was it chairman that was mentioning refund? If chairman
It does not matter. Why would chairman forward receipt to Aries?
No, what you see, yeah, now because they came online, they came online to be saying stuff like he was the one behind Wunmi. So if they accuse you rubbish,
Na dirty talk, man.
But from this thing now, I think it's, I mean, it's Chairman that is
Dirty talk.
This man, you no get respect at all.
Maybe I'm not getting it very well. It seems it's Chairman that wants to refund money because
You see, it's high time people just maintain and be very, very careful.
Refunding. Gurexi is to return, not chairman. Gurexi is to return.
Because I'm not getting it. Okay, because what I saw here, good morning. Can you please forward your account to me and let me return the 25K to you? I'm no more. I am more mature than getting dirty. My focus.
Hi everyone. Hello.
Giving a point of distraction. I don't understand.
You people keep saying because
Hold on, let me explain to you.
Ayamika said
Hold on, please. Let me explain that
Please, wait.
Bukky Jesse, no.
Please. Yeah, please wait. Hold on now, Mide. Mide, please wait, wait. Oh yeah.
Bukky Jesse no insult Baba Mohbad publicly.
Wait now, Mide.
Who did not say she don't know justice for Mohbad?
But don't mind them. Don't mind them. They are all hypocrites. They are all hypocrites. They are all fucking hypocrites.
I'm listening.
They will only see the one
Can you hear me? I don't know why they are
They will not see the one that be bullying.
Please, now, Imole, Imole, please, thank you.
Let him finish talking when he's done.
Thank you. Oh yeah.
Okay, so
Oh yeah, go ahead. Explain, please.
Wahala. Anyway, so on Lady Iris platform, that day when the whole thing started, you know, the final day, after they begged them to stop talking and all that, right? So they still went on Lady Iris's platform, that's chairman and Aminkade. They continued, they now raised the topic again from beginning. Meanwhile, chairman had written a formal letter, like a document that he is no more interested in justice for Mohbad, sending it to York Daddy. I don't know if York Daddy employed him. I don't know, but he did that to York Daddy, right? So he went on Lady Iris's platform, started talking about it again. You that you said you are no more in, right? He started talking all over again. So it seems some set of people were not finding it interesting anymore because some anti-justice were on Iris's platform, because we all know Iris has some anti-justice who are even moderators on her platform, right? And they were now raising this topic again. They were all talking and bashing again and making fun. So maybe that was why they reported that matter again to Bukky Jesse, and that's when Bukky Jesse now dropped off, because it was immediately as we were still talking. So along the line, Yinka Ade dropped herself, Chairman dropped themselves. After Bukky Jesse now posted even Chairman. So they now had the audacity, like the sense to now drop themselves and drop the topic. Then Lady Iris now started with the, oh, Gurexi was giving money as at April, 25,000 naira, that she will make sure she collects the money back. So they started with the hashtag, refund the money, I am Gurexi, Gurexi 25K, Gurexi black, Gurexi must go. You know, on the platform, they started typing and all that. So that 25,000, definitely, Gurexi must have gotten information. Were you dashed some money at some point when the going was going? Possible, yes. Before this person denounced, yes.
Newman, Newman, Thank you. I've understood. Thank you very much. But this thing doesn't look so mature because I don't see any content in this thing that she posted.
See, let me explain what happened behind the 25K.
She was
It was because people are saying
I was in the platform and said she's also going to talk about it. She's going to spread it.
Yeah.
Juicy, let me explain how that money came about.
Okay.
Gurexi was saying he doesn't know chairman, he knows him as Otumba, blah, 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 blah. The same chairman, you guys used to be in the group when you guys used to call each other on video.
That was a lie. I said it that was
Hold on. Hold on, hold on, hold on. Chairman said they used to call themselves on Zoom meeting, video live. At least if you don't remember somebody's voice, you could remember their face. If you don't remember their face, you could remember their voice. These people are in the group for a while. You said you did not remember him. You did not know him. You are denying that you've never seen him before. Until the next day, when you dial his number, when his number came up on your phone, before you know, ah, it was that chairman. So that was when chairman now said, how can you say you don't know me? Or you've never seen me before? We used to be in the group meeting before. We've spoken so many times. So all of a sudden, you are coming out to sell your narrative that you don't know me, you've never seen me before, you don't remember that I came on under different name.
That was what brought the 25,000 naira money by Lady Aries.
Jacob, thank you so much. Even the day that I heard that Kuresi was saying it, I was writing at the comment section, they blocked me that Kuresi is telling lie. Because Kuresi can never said he doesn't know Chairman. It is not
Even yesterday about the calling, about the calling, you people are saying
Look, what actually happened. That was why I believe what Chairman and Yinka said about
you know that about the calling, they're still believing that
Na me talk this one, na she una go dey bash me.
About the calling, they're still believing that it was Chairman that picked up Gretchen's phone unknowingly and called Iya Mohbad. They're still saying that. They're refusing to admit the fact that Gurexi was one that unlocked his own phone.
That is the problem we are having here. When somebody do
And how can somebody, how can a stranger come to pick up your phone?
when somebody That is not right, we should call the person out.
Come on. How can a stranger come to use your phone to call somebody else?
Now, we can't be looking for truth with lies.
No forget, Mohbad introduced him as a friend, right?
You can't be looking for truth with lies. No, wait, wait, Neoma, he knows his face now. This is the person that you've talked to on Zoom, you've talked to, you've discussed to. So it's a lie.
You have people that sometimes they don't even pick up faces. Do they sit together? Do they live together?
Stop now.
How many times have they
They are in
Confirm that they call each other first name and they call on video.
I Sorry, I guess he said he doesn't know him as a chairman.
Some people
I guess he said he doesn't know him as chairman. He knows him as Otuba.
Chairman said they used to call each other by their real name, not TikTok name, during this Zoom meeting. My brother,
He said Otuba now. That was what he said. He said he knows Otuba.
Yeah, no, hold on, hold on, hold on.
Chairman was bearing Otuba
Even Otuba or chairman. Even Otuba or chairman. The chairman said when we used to do meeting, In the meeting, we used to call each other by our real name,
Let's move on.
He doesn't know what you gonna do about it.
not by TikTok name, right?
Nothing. He doesn't know
Wait, you know him as chairman.
He doesn't he by one identity.
And You see, the problem we are facing here is that some people are taking sides.
He went with another identity.
No,
They've seen, they've seen these people as anti-justice.
No.
People, you know, you can share
I want to ask a question, okay, guys. Let's look at this like this. Chairman said when he came, okay, when he came down from the car, and Gurexi hailed him, said, "Babao," like hailed him, and him and Gurexi was outside. They spoke, okay. So how come? Don't forget that chairman came around 4 p.m., something like, according to what chairman said on Friday. So how come will chairman come, okay, 4 p.m.? Chairman went with you guys. You guys were in the house speaking, okay? You hear them calling him Otumba, which was his real name. Okay, the name that you know that, I mean, he also be, because he has always identified himself as Otumba Oyinlola, okay? And you guys even went to restaurant. All this while, you still don't know that he was the one. Then the next day on Saturday was when you now realize that he was the one. Come on now. It's not adding up.
Fuckery boys, fuckery, fuckery individuals.
No, Paparano, let Naimoli answer that question because I see her go and defend this. So let her answer that question because I know I stand when it comes to this particular question.
She's been defending them on other platform. I've seen her before.
I'm anti-justice. Me, if I say it, I'll be anti-justice.
Naimoli, go on because I know I've seen your platform when you go off on
You know what they're saying about Chairman? They said because Chairman went to They said Chairman went to Temi's platform.
or whatever. So Naimoli, speak now. Don't be silent.
That was, is this Your Daddy
Are you trying to be funny?
I'm not trying to be funny. I'm just being. Why don't you answer the question now?
Your daddy has been on other platform before.
Why don't you answer it?
Earpod in your ear when I was speaking.
Why don't you answer it? Because you see the truth, you're drifting.
Were you putting earpod in your ear when I was speaking?
You see the truth, you're drifting. You're drifting.
Guys, I'm having a decorum here. I'm not going to be talking over people.
We kept quiet for you now. We said answer the question.
You don't know
So go on, answer the question.
Notice I was on a call. Didn't you see that was blank? And I didn't even hear what you guys were talking about.
No, we didn't see you were black. Sorry, we didn't see you were black.
Oh, that's annoying.
Go on.
Boss, now so that they do. When it comes to us asking the right question, they will say, "I'm busy. I didn't see it."
Repeat what you said and let me answer you.
The same way, the same way they're saying Chairman went to Temi's platform.
I'm not like other Repeat what you said and let's talk. I don't have time for people like you.
The same way,
You are the coward. You are the coward. You are so annoying. You don't have respect.
Boss, the same way Your daddy went on.
Na I prostrate Talk.
Is it Temi or the other ones?
Auntie me, na the best.
Boss, remind me.
Papariano.
Tell me another one.
Wait, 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 wait. Hold on, hold on.
I'm done talking to you lousy
Okay. Naimoli, Paparano don't want to talk again. Me, I only came up to ask you two questions.
You are the one that You are the one that
Two, two. Wait, Naimoli, I only came up to ask you two questions. One, the first one is this.
What and what?
Sorry, go listen. I've been to platform this morning where they called me Timomi, and I asked why. They said because I go to MFM's platform. I said, okay, cool. As a host, should you go to MFM platform to go and be dancing on camera for on MFM's platform? Does that make that person anti-justice? If you know a host that does that, would you support that?
First of all, for me, I don't know who accused you. I didn't accuse you. Another thing is this. I made a statement to someone that I noticed some anti-justice were on their platform. I said, nobody is restricting you from being friends from who you know, right? Because you said you know them before. But for me, I can question your kind of person, because this kind of people, I already question their kind of being. You're seeing the truth and you chose to follow the light. That's your business. That's your conscience. Let it fight you. But the period while you were dancing, did the person sit down to watch what people were doing? You know, sometimes your daddy does a party party thing. Bolly B goes there, she comments and dance as well. And people are like, oh no, leave her. This is a party moment, right? So it depends. Maybe while they were talking about justice talk, you were dancing. The person saw you. Or they were having a party. I don't know. I'm not the person.
They were having a party. They were having a party, and he went there.
Did you explain yourself to the person?
No, like, because you're not getting my question, right?
See,
If you tag me, wait, J Club, wait, Wait, J Club, hold on.
Baba, don't give yourself stress. Don't stress yourself.
I'm the one speaking to Naimoli. Hold on, please. Hold on, please. If you tag me anti-justice because I did that, because you're having a party and I went there, I didn't even dance, so me, I just went there in the comment section. But there is another host, another person that actually went there for a party and danced. And you that you were dancing there, tagged another person in the comment section that you're anti-justice because of that reason that you were in a platform that belongs to Team Wunmi. But you, the host, you were actually there with your camera open, dancing. And people are embracing that, but condemning another person in the comment section. How is that fair?
I will not lie to you. That's not fair, to be honest. And I'm going to tell you, I don't know why this is echoing. So okay, I'm not screaming. So to be honest with you, right? You can go dance wherever you want to dance. Me, I don't go to all those platforms. You get. And if you are there having your fun, you are having fun. Life is beautiful. You understand? They are having an organic moment at that moment. It's not a crime. Like I gave an example. Your daddy does same thing. Anti-justice people come there, right? They dance their dance. And even that they were even play, Bolly baby. But when it gets to this other mood, everybody, me, I know how to channel. If I'm at work, I do work. If I'm at church, I do church. I'm like that. But I carry my God everywhere I go. I'm not the type that carry God to only church, right? I'm not that mentality. So you going there to dance, that's why I said, did the person say? Me, I'm that kind of person. If I enter a platform by a mistake or someone invites me to a platform, you understand, like maybe someone's life, I stay there, I listen for like 10 to 30 minutes, listen and understand what is going on. And before you know it, I interact. And most times I get invited to come upstairs. I'm not like you lot that send invites to go up, right? So we all have different IQs and people want to hear me and it's not my problem. But my darling Pussy, I don't see for you asking me if it is me, I'm not going to judge you yet till I listen to what you say and how you sound. And that's on period.
Pussy, okay, let me just 1 minute, 1 minute. You see, hypocrisy is what will kill a lot of people in this our nation. Hypocrisy. Na wetin go kpai a lot of people. Do you know that? I'm sorry to say one, I'm not here to disrespect anybody. When they were analyzing what Gracie did, this sister talking right now was the one saying, I think they're trying to change the narrative. They choose to see what Gracie has done, whether it's good, whether it's bad, to at least point the right finger to him. They were saying Chairman and Yinka, they were trying to penetrate. They were trying to change the narrative now. That is when they now go on Lady Aries platform and this and this. Even Your Daddy went on MFM. It's not a big deal. It no matter. Anybody can go to anybody platform. I can go to Lion's Den. If they won't chop me finish, I go run. The same thing Chairman did. But using that against Chairman that he said he doesn't do justice anymore, but he went on Temi's platform to talk. It no matter. Anybody can switch on and off. As long as say you don't betray anybody.
I think you are now,
But saying, hold on a second, but saying that because he said he's not doing anymore, that is why he shouldn't be seen with Baba. Nobody can tell anybody If Baba want to receive you as a friend to go near him, it's his choice. If Baba say no, I'm not seeing you, it's Baba's choice. But nobody should be saying you are not allowed. That one is not allowed. So what are you? Why are you saying it? Who are you to Baba that are saying that?
As they hold Iya Mohbad hostage, so they hold Baba Mohbad also.
Do you understand? Me, I have no problem. Like I always say, I can go to anybody platform. The least I will not do is to come on your panelists. If I know that maybe you guys are on a different level, I will not come up on your panelists. I'll just be listening. But whenever you people that were supposed to be in the same accord saying, oh, okay, why will Bossman be saying Paparano is behind chairman's movement? They are the one funding or pushing chairman. Does that talk make sense? He couldn't even talk about what Grexy says did in Abuja. They were leaving that part out yesterday. Whether it's true, whether it's real, nobody knows. But if your own people do something that is not right, it is not a big deal to point the right finger to him. You can't be blaming other people and sparing your own people. And you see, until we begin to hit the nail on the head, this is what will keep happening. They are changing the narrative. They are changing. Have you guys questioned the reason why?
Let's call a spade a spade. When someone is wrong, we tell him that he's wrong. When he's right, we tell him that he's right.
For your second question, please ask me the question.
Okay, I'm ready. Can I ask now? Can I ask now?
Bro, Before you ask this question, wait, let me, before you ask the question, bro, hold on first.
Okay, can I ask now?
Hold on, because the one wey you first ask, make I chook my pin for that one. See, at the beginning, you guys can play with Auntie Wunmi Justice group. Gureshi can call them. Gureshi can mingle with King White. He can mingle with those people. Young Daddy can go to their platform and dance. Bonnie B can come, but Baba cannot go to Iya Mohbad to go and get information from Iya Mohbad. Ba, abeg talk wetin you wan talk.
No vex, abeg. Naimoli, my second question is this. Let's put
But first of all, Kosi, From what I explained here, I hope you were able to understand me, because I understand that people don't know how to assimilate, and it's not my problem.
Okay.
I was able to decipher two different things. When it comes to social, I said it. When it comes to this thing, but then I'm going to judge you on your kind of character. Me, I cannot associate where you guys are associating, but I'm not going to castigate you. And I made that thing clear that you went like the party is different from talking about justice for Mohbad. Now, I said something, even when this chairman talk came up, I said, chairman said he's no more in for it, right? Did he go to see Baba Mohbad based on neutral things? No. He went based on this same justice thing. The woman you want him to talk to few days ago still tried to throw her husband under the bus, and you're saying you should lap pio pio. You guys, a lot of you are married. You are staying with your partners. Can't you use yourself as example? And you know that when you have a problem, even a quarrel with your partner, come on, touch me, even their body to touch you, you are angry. Then two people that are apart that are fighting, you're saying they should lap you. Are you thinking? Anyway, let me not bother. I'm not going to help.
Hold on, Naimoli. As regards that, this is not the question I wanted to ask you, but I'm just going to chip in here. Now, if let's say Chairman did suggest that they should call Mama Mohbad, Gurexi was there. Why did he not stop it? Why he's meant to protect Baba? Why did he not stop it? Why did he agree to it?
So, like, can I answer now? Can I answer you, please?
Yeah, go on, go on, go on.
Based on my understanding from his own testimony and other people's testimony, Otuba went with a different name. Chairman went with a different name. Ade whatever went with a different name, right? That he doesn't know. Some people don't remember faces, they don't know faces, and that's why I said they don't sleep and wake up together. So all those things that they're saying, I don't see the evidence there. And sometimes even we all know how Zoom is. Zoom always messes up. Go and join Beto. Sorry.
Yeah, like I don't understand what you're trying. That's got nothing to do with faces now. If I had come there,
Hold on, sorry, please. I got sorry, I was talking to someone at background. Hold on.
Abeg, maybe we'll talk about something else, jare.
And go off. Like You cry tire. So back to what I was saying.
All this small small talk, hypocrite talk, e no dey sweet for ear. They can crucify Yinka for going there and chairman, but they cannot crucify their own.
Okay, abeg, make I ask my other question wey different from this
Okay, I'm not done
They cannot crucify their own captain.
Naimoli, please, I don't want them to. I don't see. I don't like when they get rough. Let me just ask my other question, then I will drop. Wait, Naimoli, let me ask my other question, then I will drop. Is that okay?
Poppy, I'm also going to drop because I don't like where there's hullabaloo. It doesn't make sense. So the thing that is this, like I said, from my own understanding, right? He doesn't know him like that. And Baba Mohbad is expecting a friend. Even the same chairman said it wasn't Gurexi that gave him description. Someone else gave him description. And according to even Gurexi, at some point when they were speaking, he said, oh, he even saw Yinka, he was happy. You understand? So he might have held her, and both of them were walking in together. He might choose to take the greeting that, oh, he said, did Gurexi say, oh, too bad, chairman, hey, we can't testify to that. But he could actually be hailing Yinka for the job she did, right? But then he can decide to tap into the blessing of greeting. That's his business. I don't know that. But the thing is this. You cannot interject someone that you say, okay, this is my friend. It's Baba Mohbad now that said, oh, I know this person. He's vulnerable at the moment. And chose to listen and said, oh, this is my friend. My friend is coming to see me. And he paid attention to listen to the person. Oh, let me call you. Do you have Mama Mohbad's number? Let me see if we can sort this, blah, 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 blah. Giving him ideas on how it will go, right? According to their testimony. And he too, he might reason it that, okay, maybe this way they will be able to help. But I don't know of the Lapiopio. Maybe they didn't share to that Lapiopio part. I'm not interested. But for me, I just feel it doesn't make sense. And I myself scolded Mr. Gurexi. And I said, I think for this, Mr., before I even heard the whole gist, I said, I think you should just take a step back. But when I listened to everything and I was looking at it, it was looking like a plot. Because I now calculated, I said, when I finally listened, I said, it doesn't make sense. We all have been hearing these people accuse Baba Mohbad of murdering his son. This same woman that is a mother, on a Monday, she was aware. They told this man on a Tuesday and still told him to go back home. That's when he got the information, according to what they've all said there. This same woman has been going to court. Even the daughter-in-law and the woman had been accusing that, "Ó rán àwọn èèyàn kó lọ gún Mohbad pa." You have been accusing your husband. If they were to kill that man, the man would have been long gone. If they were to buy him. The last inquest they all had that they saw their face, saw themselves face to face, what did she still do? And you people are now saying they should go hug themselves and lapiopio. That's to the extreme. To the extreme. So that's the thing. You all need to think. I'm not being emotional here, and I'm not being desperate. Iya Mohbad and Wunmi should be the one running. Excuse me, please. Oh, please,
You guys should forget about the lapiopio. And then did they ask them to go and lapiopio?
So I think I've been able to answer
Okay, let me ask my last question.
Family.
Yeah, I'm with you. I'm with you. I'm with you.
And I'm gonna answer you.
Hold on, let me just ask my last question before you go.
I cannot have
Let me ask my last question before you go.
Voices. When we are not in the marketplace.
Yeah, J4,
it doesn't make sense. This is a social place. Have a social decorum.
J4, Imole, look at it very well.
In the DM, and you can go munch it and post it.
It is not easy. Mama Mohbad and Baba Mohbad cannot just see themselves, and Mama Mohbad will be saying, telling her, telling him all the secrets. Never, without coming together, without being that mood, bringing her back into the old time. I mean, old time scenario, the love they share together and everything. But for them to just sit down and just talk, and you expect Mama Mohbad to be saying the truth, this is not done.
Okay, ma. Okay, ma. See, the initial plan, if una dey forget, wetin dem talk say, make dem see body, make dem call as a family, make dem ask each other, say, how this thing, how wetin una plan for this justice for Mohbad? This one dey go here, this one dey go here. Make dem sit down as a family, make dem talk. Dem no say make dem go lap people.
But wait now, for Mama Mohbad is not ready. Mama Mohbad is not ready. Okay, from what Chairman said now, Baba Mohbad spoke with Mama Mohbad on phone, and even at least nobody stopped Baba Mohbad from talking to her. Baba Mohbad still spoke with her. But yet, Mama Mohbad said he cannot disappoint and he cannot put her group to shame, that she will not go. So what do you expect Baba Mohbad to do?
But Baba Mohbad have elderly people in Mama Mohbad family that he can also call now, right? Baba Mohbad have someone in the family that Mama Mohbad also look up to. And he can also call that, okay, make una call una sister o, make una mo come talk at this our pikin wey die so. Make dem come together because they don dey far from each other for long, for 10 months now. They know Baba Mohbad Anything from inside.
Hello, hello, hello. J4, J4, J4 Imole. J4 Imole.
Let me remind Let me quickly remind J for something.
J4 Imole. Hold on, hold on, hold on, please.
There was one audio that came outside that Mama Mohbad went to go and call one of Baba Mohbad family, elder in the family, that Baba Mohbad wants to send Imole, I mean, what's her name? Adura also to prison, oh, that they should help them to talk to Baba Mohbad, oh. And the man said, "But we have been calling you since all this day, you refuse to come." So they've made different attempts. Baba Mohbad have made different attempts, but the woman is not ready. That is what me I'm seeing here. And what do you expect that man to do? So you can go ahead.
But that one no gree work.
Just
That one no gree work. What are we going to do next now?
Just 1 minute. Just a quick one, okay? You're saying at the time the phone was presented to Baba Mohbad, did he refuse? Did he say they are enemy? He doesn't want to disappoint people?
No.
No.
So why are you guys trying to make something out of it?
That is what I'm telling you, Mole.
If the real man in question doesn't have issue with that, why are people trying to control him and have issue with it? Why?
See, that is why I'm telling you, Mole. When Mole said that they Baba, that Baba is not Family.
I don't know. I don't know. Likewise, me too. I don't know.
Baba is ready. Baba is ready. It's Mama
The problem here is people that are giving excuses to the wrongdoing. People that are giving nonsensical excuses for nasty doings. Now, people wey dey cause this problem.
Wait, Jacob, apart from people now, Mama Mohbad herself is not ready. Baba Mohbad is ready. He's willing. But the other party is not ready. What can he do? What do you expect him to do? And forget about people that are making excuse for Baba Mohbad. Like what Baba Gani just said now.
Do you guys have the proof? You guys have the proof.
Before you are saying that the other team is ready, okay? One, they have not initiated for any such meeting for them to meet in the first place, okay? It is a plan that was supposed to be made that, again, it didn't go through because there are